Tó ju gbogbo ọba lọ, ọba tó ń gba gbogbo ìdọ̀bálẹ̀ gbogbo ọba, ọba tí ẹnikẹ́ni kò lè rí fín láyé, ọba tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ó gbèjà kí ẹ̀rù ó boníjà, Ọlọ́run mi àjàmá sì jẹ̀bi, alágbára nílá, alágbára tó tóbi, alágbára tó ga, alágbára tó pọ̀ jù. Kábíyèsí rẹ lónìí, ọba mi ò, Elédùmarè. I worship you, Lord, because you are God. I thank you, Lord, because you are Father. Thank you, Lord, because you are the father of the fatherless, the mother of the motherless. You are the beginning and the end. I thank you for everything you have done in my life, in Sarah's life. Thank you for what you are going to do again. Daddy, be thou exalted, be glorified forever in Jesus' name. Ọlọ́run ẹ̀ mà ṣe o, Kristi ẹ ṣé, Olùgbàlà ẹ ṣé, ọba tó tó ẹ ṣé o, ọba tó tóbi jùlọ ẹ ṣé o, awímáyẹ̀wọ̀n ẹ ṣé o, oore ọ̀fẹ́ ti àárọ̀ yìí ẹ ṣé o, bàbá ó ṣé, bàbá ẹ ṣé fún àánú rẹ o, bàbá ẹ ṣé fún ìfẹ́ rẹ. Thank you, Father. Thank you, Lord. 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 Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé. Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé. Ọba tó tó ẹ ṣé o, ọba tó tóbi lọ́ba ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé. Ta là bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba? Ọba tó ju ọba lọ, ọba tó fi gbogbo ọba ayé jẹ, ó gbèjà kẹ́rù boníjà, ajàmá jẹ̀bi. Ọlọ́run tó jẹ́ pé alágbára ni, kò sí agbára tó ju tiẹ̀ lọ láyé. Ọlọ́run tó lóyún ara ẹ̀, tó dá ara ẹ̀, tó sọ rẹ̀ lórúkọ, ọba tó máa ń ṣe ohun tó wù tẹ́nikẹ́ni ò lè query. Kábíyèsí rẹ lónìí o, Ọlọ́run, mo pọ́n yín lé o, mo ṣe yín lọ́ba. Ẹ ṣé Ọlọ́run mi, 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 ẹ ṣé Ọlọ́run mi. Thank you, Father. Thank you, Holy Spirit. Thank you, King of Kings. Thank you, Lord of Lords. Daddy, we say thank you. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé lórí àwọn ọmọ tó fún mi. Ó mà ṣé o, lórí ẹbí, lórí ará, lórí gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá. Ọlọ́run ẹ ṣeun, Ọlọ́run ẹ ṣeun, Ọlọ́run ẹ ṣeun, Ọlọ́run ẹ ṣeun. Níbi tí mo dé lọ́jọ́ tòní, Ọlọ́run ẹ ṣé, ẹ̀yin lẹ mú mi débí. Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé. Lord, I thank you because you started a good job in my life. Thank you, Father, because you perfect it. Hallelujah be unto your name. Bàbá mi ẹ ṣé, Ọlọ́run mi ẹ ṣé, Ọlọ́run mi ẹ ṣé, Ọlọ́run mi ẹ ṣé, Ọlọ́run mi ẹ ṣé fún gbogbo àwọn ọ̀rọ̀ èyí táwọn èèyàn ti rò pé wọ́n fẹ́ sọ láti fi múra wọn wálẹ̀. Mo dúpẹ́ pé ẹ fi ń gbé mi ga ni. Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé. Èyí tẹ́ wọ́n sọ tọ́nà fẹ́ fi gbé mi, tọ́nà fẹ́ fi yẹ̀yẹ́ mi, ṣe lẹ fi ń pọ́n mi lé. Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, nítorí pé ò kì í ṣe ènìyàn èyí tó jẹ́ pé ó máa ń ṣe bó ṣe wù ú. Ọlọ́run ẹ mà ṣé o. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, tó máa ń gbé ẹ̀bí fáláre, tó máa ń gbáre fẹ́lẹ́bí. Ẹ ṣé Ọlọ́run. Ẹ kì í ṣe ènìyàn tó máa ń ṣojú ìṣáájú. Ẹ kì í ṣe ènìyàn tó máa ń gba bribe. Ẹ kì í ṣe ènìyàn tó máa ń sọ tí wọn kò rí. Ẹ ṣé o bàbá. Ọlọ́run ẹ ṣé, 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 Ọlọ́run ẹ ṣé ní gbogbo ọ̀nà. Ẹ ṣeun. Mo wá bẹ̀bẹ̀ lónìí fún àánú lórúkọ Jésù. Olúwa ṣe àánú fún mi ní gbogbo ọ̀nà. Olúwa ṣe àánú fún mi, ṣe àánú fún mi, ṣe àánú fún mi, ṣe àánú fún mi tọmọtọmọ ni, ṣe àánú fún mi, èmi àtàwọn olólùfẹ́ mi. Olúwa ṣàánú fún wa, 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 ṣàánú fún wa. Olúwa ṣàánú wa, ṣàánú wa, ṣàánú wa, ṣàánú wa. Ọlọ́run ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi tọmọtọmọ, ṣàánú fún mi àtàwọn olólùfẹ́ mi. Olúwa ṣàánú fún wa, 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 ṣàánú fún wa. Ọlọ́run ṣàánú fún wa. Ọlọ́run àánú ṣàánú fún wa, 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 ṣàánú fún wa. Nílùú Canada tá a wà níbí, èmi àtọmọ, Olúwa ṣàánú mi, ṣàánú wa, ṣàánú wa, ṣàánú wa, ṣàánú wa, ṣàánú wa. Èmi àtàwọn tó wà lórí platform mi tó wá ṣàdúrà láàárọ̀ yìí, tó wá gbàdúrà ní o. Olúwa ṣàánú fún wa, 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 ṣàánú fún wa. Ọlọ́run àánú o, ṣàánú mi, ṣàánú wa, ṣàánú wa, ṣàánú wa. Ọjọ́ òní ọjọ́ àánú ni, ọjọ́ Wednesday ọjọ́ àánú ló jẹ́. Ọlọ́run àánú ṣàánú fún wa. Gbogbo ohun tó dára láyé ni kò fi ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi. Gbogbo ohun tó dára láyé ni kò fi ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi. Kò ṣe ní ọ̀nà kan. Gbogbo ohun tó dára láyé ni kò fi ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi tọmọtọmọ, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi. Gbogbo ohun tó dára láyé ni kò fi ṣàánú mi, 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 ṣàánú mi. Gbogbo ohun tó dára láyé ní kó fi ṣàánú fún mi, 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 ṣàánú fún mi. Gbogbo ohun tó dára láyé, Ọlọ́run jọ̀ọ́, ní kó fi ṣàánú fún mi tọmọtọmọ. Ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa. Aláàánú o, ṣàánú wa, ṣàánú wa, ṣàánú wa, ṣàánú wa, ṣàánú wa, ṣàánú wa. Thank you, Father, this morning because you answer prayer. Olúwa, ẹ ṣé nítorí pé ẹ ti gbọ́. A dúpẹ́ nítorí pé ẹ ti ṣe. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí ayé wa lónìí. Ẹ̀mí Mímọ́ kó wọnú mi, ẹ̀mọ́ kó darapọ̀ mọ́ wa lórí platform yìí, lórí ètò tàárọ̀ yìí. Ẹ̀mọ́ jọba, ẹ̀mọ́ fara wọn. Olúwa, ṣe ohun tẹ́ ẹ ti ṣe rí o. Olúwa, sọ ohun tẹ́ ẹ ti sọ. Àwọn tó tún la fẹ́ gbọ́ lónìí nítorí pé ọ̀rọ̀ yín jẹ́ tuntun. Ó ní, "The steadfast love for the Lord never ceases, yes, his mercy never come to an end. They are new every morning, new every morning. Great is thy faithfulness, O Lord. Great is thy faithfulness." Yes, Lord. Olúwa, ṣé ní àárọ̀ yìí. Mo gbàdúrà fún ọjọ́ ojúmọ́ lẹ́ń tuntun. Olúwa, ṣe ohun tuntun nínú ayé wa lónìí. Ṣe ohun tuntun, ṣe ohun tuntun, ṣe ohun tuntun, ìyanu tuntun, ayọ̀ tuntun, ohun tuntun. Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe. Ohun tuntun òní kò ṣe nínú ayé tèmi, tàwọn ọmọ mi, nínú ayé mi, nínú ayé àwọn olólùfẹ́ mi wọ̀nyí. Olúwa, ṣe ohun tuntun, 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 ṣe ohun tuntun. Thank you, Father, this morning because you answer prayer. I cover myself blood of Jesus, my daughter with blood of Jesus. I declare this platform open right now in the name of the Father, the Son and the Holy Spirit. Gbogbo àdúrà, Olúwa, dá ìbùkún sí orí platform mi, láti orí YouTube mi dé orí Facebook àti lórí Instagram mi, gbogbo ẹ̀ pátá. Ìbùkún Ọlọ́run, agbára Ọlọ́run, ẹ̀mí mọ́ Ọlọ́run kó máa jọba níbẹ̀ ní orúkọ Jésù. Tí aláìsàn bá wá, tó bá wá wo fídíò mi, tó bá ṣe àmì sórí abẹ́ àdúrà mi, kó gba ìwòsàn. Tó lòṣì bá wá bẹ̀, kó di ọlọ́rọ̀. Àní tí olórí burúkú bá wá síbẹ̀, kó di olóríire lórúkọ Jésù. Mo gbàdúrà náà, àní ìyanu kó máa ṣẹlẹ̀. Olúwa, sọ ìyanu kalẹ̀. Olúwa, sọ ìyanu kalẹ̀. Ìyanu ńlá kó máa dún, kó máa rọ̀ bí òjò lórí ayé mi, lórí platform mi, kó máa rọ̀ bí òjò lórí àwọn ọmọ mi. Ìyanu ńlá kó máa ṣẹlẹ̀, kó máa ṣẹlẹ̀. Ìyanu kó máa ṣẹlẹ̀, kó máa ṣẹlẹ̀. Ọlọ́run, ẹni ń bèrè, ẹ ó fi fún mi, ẹ ó kàn, ẹ kí n kọ̀kùn, ẹ ó ṣí kí wá kiri, màá rí gbà. Mo béèrè, Olúwa fi fún mi, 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 Olúwa fi fún mi. Mo gbàdúrà, àní ohùn bíi ti thunderbolt tó fún mi, má gbà, má gbọ́ ohùn mi, má gbọ́ ohùn mi. Olúwa, má gbọ́ mi, má dàpọ̀ mọ́ ohùn mi. Etí tó bá ti ń gbọ́, tó bá ní ẹ̀mí òkùnkùn, káyà wọn máa já, káyà wọn máa já ni. Àní etí tó bá ti ń gbọ́ ohùn mi, tó bá ní ẹ̀mí òkùnkùn nínú, káyà máa já, kó máa já, káyà máa já láyà, àyà wọn kó máa já, kó máa já, kó máa já. Agbára ẹ̀mí mọ́ Ọlọ́run, agbára àjíǹde Jésù, agbára ìyè, agbára ìwòsàn, agbára ọ̀rọ̀ kó dàpọ̀ mọ́ ohùn mi, kó dàpọ̀ mọ́ ọ̀rọ̀ ẹnu mi, kó dàpọ̀, kó dàpọ̀ mọ́ ayé mi, kó dàpọ̀, kó dàpọ̀, kó dàpọ̀. Ẹ̀mí Mímọ́ jọba. Gbogbo ẹni tó bá ti ń kórìíra mi, mo gbàdúrà, ìkórìíra kó jẹ́ tiwọn. Ìkórìíra kò ń ṣe tèmi o, kò ń ṣe tàwọn ọmọ mi, kò ń ṣe tilé mi, kò ń ṣe tàwọn olólùfẹ́ mi. Gbogbo àwọn ọ̀tá olóní o. Gbogbo ẹni tó bá wá sí abẹ́ ṣáàtì mi, tó wá kọ ìkọkúkọ, tó wá kọ ohun tí ò dára, ìkórìíra, ìdààmú, wàhálà ńlá kó jẹ́ tiwọn. Ìṣòro, gbèsè kó jẹ́ tiwọn. Kó wọnú wàhálà, kó wọnú ìdààmú, kó wọnú ìṣòro. Bẹ́ẹ̀ ni yóò rí. Ọ̀run sáyẹ̀sì, ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí ayé mi, kó máa ṣàn lórí ọmọ mi, kó máa ṣàn lórí ilé mi. Ọlọ́run, fàyè gbà mí, fàyè gbà mí. Ìlú Canada tí mo wà yìí, Bíbélì sọ pé ẹni tó bá fomijé gbúrúgbìn yóò fi ayọ̀ ká. Mo ti fi omijé gbúrúgbìn mi, Olúwa jẹ́ n fayọ̀ ká. Búburú ni ọ̀tá mi rò, àwọn Ọlọ́run sọ di rere fún mi lórúkọ Jésù. Olúwa sọ di rere, Olúwa sọ di rere, Olúwa sọ di rere. Olúwa fún mi lẹ́rìí, ẹ̀rí tó dájú, testimony tó yọrantí, tó ju tàwọn ẹlẹgbẹ́ mi lọ. Olúwa fi fún mi, Olúwa fi fún mi, Olúwa fi fún mi, Olúwa fi fún mi. Nílùú Canada, àìsàn ò ní ṣe mí ní orúkọ Jésù. Mi ò ní ṣàìsàn, ọmọ mi ò ní ṣàìsàn, a ò ní ṣàìsàn. Mo gbàdúrà, gbogbo ọfà, mo gbàdúrà kó jáde lára tèmi, lára àwọn olólùfẹ́ mi, lára ọmọ mi. Ọfà òkùnkùn jáde kúrò lórúkọ Jésù. Gbogbo ibi tí mi ò dé láyé tí wọ́n gbé orúkọ mi dé fún ibi, mo gbàdúrà, gbogbo ẹni tó bá ń gbé orúkọ mi káàkiri fún ibi, gbọ́ o, lórúkọ Jésù, ibi tó fẹ́ fún mi kó jẹ́ tiẹ̀ lórúkọ Jésù. Alágbára tó bá ní kó fi mí ṣẹ̀sín, mo ní kó gbọ́ o, mo ní ò kì í ṣe alágbára, mo ní kó ṣẹ̀sín. Gbogbo ẹnikẹ́ni tó bá lọ máa fi mí ṣẹ̀sín, mo ní kẹ́ gbọ́ o, ẹ ò lágbára, àìsí mi kò sí lọ́wọ́ yín. Mo ní kẹ́ máa ṣẹ̀sín. Aṣọ tẹ́ bá dá, ẹ wọ̀ fúnra yín. Ní tẹ́ bá kàn ní pósí, ẹ kó sínú ẹ̀ fúnra yín. Kòtò tẹ́ bá gbẹ́, ẹ wọ ọbẹ̀ lọ fúnra yín lórúkọ Jésù. Ibi ò ní jẹ́ tèmi, kò ní jẹ́ tàwọn ọmọ mi, kò ní jẹ́ tàwọn olólùfẹ́ mi, kò ní jẹ́ tàwọn tó fẹ́ mi fẹ́re. Ibi ò ní jẹ́ tèmi. Mo wọṣọ ògo, ògo tuntun, agbára tuntun, ẹ̀mí mọ́ tuntun, ó wọnú mi. Ọgbọ́n, ìmọ̀ àti òye ọ̀run gbé wọ̀ mí, Ọlọ́run gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Ọgbọ́n tó fún Solomoni, Olúwa fi fún mi. Olúwa fún mi lọ́gbọ́n, fún mi ní ìmọ̀, fún mi lóye, fún mi lágbára. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, Tó sínú mi, tó sínú mi, tó sínú mi. Testimony mi bẹ̀rẹ̀ sí jáde, kó máa fọhùn, máa fọhùn, jáde, máa fọhùn, máa fọhùn, máa fọhùn. Gbogbo ẹni tó bá ti gbá bá mi jà ní kọ̀kọ̀ àti ní gbangba, tó bá ń bá ọmọ mi jà, ọ̀run bá wọn jà, ọ̀run bá wọn jà. Gbogbo ẹni tó bá ń bá wọn olólùfẹ́ mi jà, Ọlọ́run bá wọn ẹ̀dá bẹ́ẹ̀ jà, ọ̀run bá wọn jà, bá wọn jà, bá wọn jà, bá wọn jà, bá wọn jà. Ọlọ́run mi, jà fún wa, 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 jà fún wa. Thank you, Father, because you answer prayer. I worship you, Lord. I will not lose my confidence. I will not lose my boldness in the name of Jesus. Bíbélì sọ wípé olódodo yóò láyà bí kìnìún. Mo gba ẹ̀mí òdodo, mo gba ẹ̀mí Ọlọ́run gbọ́. Bẹ́ẹ̀ ni mo láyà bí kìnìún ní orúkọ Jésù. Ohùn mi jáde, ó jáde bí thunder ní orúkọ Jésù. Agbára Ọlọ́run alààyè ó dàpọ̀ mọ́ ọ̀rọ̀ ẹnu mi. Èmi di olówó, mo di ọlọ́rọ̀, mo di onímọ̀, mo di olóye, mo jẹ́ orí, nkì ó jẹ́rù, ó máa ya orílẹ̀-èdè, nkì ó tọrọ ní orúkọ Jésù. Mo ní ànító àti àníṣẹ́kù, ẹni àpọ́nlé, mo di ẹni àpọ́nlé, mo di ẹni yìí láwùjọ ní orúkọ Jésù. Ọmọ mi di ẹni àpọ́nlé o, wọ́n di ẹni yìí. Àní ẹgbọ́ o, àní gbogbo ẹ̀rọ olólùfẹ́ mi, ẹ di ẹni yìí, ẹ di ẹni àpọ́nlé ní orúkọ Jésù. Iyì ní tèmi, ayọ̀ ní tèmi, ìfọ̀kànbalẹ̀ ní tèmi lórúkọ Jésù. Mo gbàdúrà, gbogbo ẹni tó bá wá sábẹ́ chat mi, tó wá kọ ẹ̀kọ́ kúkọ, mo gbàdúrà fún yín. Tó wá ń kọ ìbú, tó wá ń kọ̀rọ̀ sí mi, àbí láti sọ pé òun fẹ́ yẹ̀yẹ́ mi, gbọ́rọ̀ Olúwa rèé. Mo ní kó dẹni ẹ̀sín, dẹni ẹ̀yẹ́. Ọlọ́run tó dá ayé àti ọ̀run, ẹ bọ́ṣọ yìí kó lára ẹ̀dá bẹ́ẹ̀, ẹ wọ̀ láṣọ àbùkù. Bó ti kó rèpo nga tó ó rèpo mọ̀rọ̀ sọ, ọ̀run dà lọ́pọ̀lọ́rú, ọ̀run dà láyérú. Ìrìnàjò ayé rẹ̀, Olùwàjò bàjẹ́. Ìrìnàjò ayé rẹ̀, Olùwàjò túká. Ọ̀run gbèdè, ọ̀run dàlámù, ọ̀run kọlù, ọ̀run gbèdè, ọ̀run kọlù, ọ̀run kọlù. Fi ṣe wọ́n ṣẹ̀sín, bẹ́ẹ̀ ni yóò rí. Ọlọ́run, mo dúpẹ́ tẹ́ ti gbọ́, mo dúpẹ́ fún ohun tẹ́ fẹ́ ṣe láàárọ̀ yìí o. Jésù agbára wa, àmín. Thank you, Father, this morning. I welcome everybody on this platform in the name of Jesus. This is morning time, around to 6 in Canada time. I woke up in the night, but ìyẹn mo wé nígbà tí mo jí lóru, ìyẹn ò mẹ́ matter. Bẹ́ẹ̀ ni I pray as ìyẹn ò kò tiẹ̀ normal, kò ṣe anytime tó bá tí bá ṣe direct ni má ṣe gbà. I owe nobody explanation. Thank you, Jesus, because you are God. God is my director, is my direction, is my saviour, is everything, is my light, is my path. So I give God the glory. I welcome you this morning. Those of you who say amen, God bless you. Those who greeted me here, I said good morning also to you. God will answer your prayer. You will not do in vain o. Ẹ ò ní ṣe lásán, orí tí yóò ní gbàbọ̀dẹ̀, ẹ ò ní dèrò wòran, ẹ ó máa rí tí yín ṣe, ọ̀rọ̀ yín yóò dayọ̀, inú yín yóò dùn. Ẹ̀mí tí ó máa fi appreciate ààrẹ ju others lọ, the Almighty God will give it to you in the name of Jesus. Ò ní wọ́ra ẹ̀ ńlẹ̀, because ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló máa ń wọ ara wọn ní ilẹ̀ kúrútúrúrú wá láti máa sọ pé ó ń fẹ́ pọ́n ẹnìkan lé. Bẹ́ẹ̀ ni, nítorí pé ó ń wọ ara ẹ̀ ńlẹ̀. You have to appreciate God in you, because gbogbo ara, àgọ́ ara wa, tẹ́ḿpìlì Ọlọ́run ló ń ṣe. Bẹ́ẹ̀ ni, bọ̀ká tó lọ láàárọ̀ yìí, ibi tá a máa kà òun náà ni àánú ni. Bẹ́ẹ̀ ni, sáàmù ni. A máa continue lọ́jọ́ tá a bá fẹ́ ṣe ìṣòro nínú Àìsáyà tí a ń kà lọ àti àdúrà, torí àdúrà bẹ̀ kò tí ì tán. Ṣùgbọ́n ní àárọ̀ yìí, a fẹ́ bèrè fún àánú. Me no time, I have many things to do and I don't want to disturb my daughter. She's still sleeping. It's just to 6, 6:30 or 7 ló yẹ kó jí. So thank you. Ó ní Ọlọ́run ṣàánú fún wa. Mi ò ní sọ pé kọ́lọ́run ṣàánú fẹ́mi nìkan. Ó ní Ọlọ́run ṣàánú fún wa gẹ́gẹ́ bí tó bá wà níbí, wàá ṣe àmín, wàá dẹ̀ máa tẹ love. Ṣòtiyé tó bá ti wá láti gbàdúrà. Ọlọ́run ṣàánú fún wa gẹ́gẹ́ bí ìṣe ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìrọ́nú ọ̀pọ̀ àánú rẹ. You know why I don't go to the YouTube? I'll be sending all my video. I have a lot of video now. I will send them to YouTube because bóyá láàárọ̀ mi ò tí ojú mi ò tí, bóyá mo fẹ́ gbàdúrà yẹn bí ó ṣe rí àmì lè má jẹ́ ibi tá a máa gbàdúrà, tá a máa wọṣọ gbà, tá a máa fẹ́ gbàdúrà. You understand me? So lórí YouTube kẹ̀dẹ̀rẹ́, you know you always show video. I don't think there is audio of YouTube, so I will still check that. If there is audio of the YouTube, I'll be doing it directly on the YouTube. But right now I do this because of the condition bí mo bá ṣe wà. You understand me? Mi ò ní sọ pé kọ́lọ́run ṣàánú fèmí nìkan. Ní Ọlọ́run ṣàánú fún wa gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìrọ́nú ọ̀pọ̀ àánú rẹ, ní ìrékọjá wa nù kúrò, wẹ̀ wá ní àwẹ̀mọ́ kò ní gbogbo àìṣedéédé wa. Àwọn tó wá ṣàdúrà ní abẹ́ ohùn mi lónìí ni èmi àtọmọ mi, bẹ́ẹ̀ ni, àti àwọn olólùfẹ́ mi wọ̀nyí tó wá ṣàdúrà, bẹ́ẹ̀ ni, àtàwọn tó máa wá, tó máa rí àdúrà náà, tó sì máa ṣàmín. Kò ń ṣàwọn tó wá ń bu àbáwọn tó wá ń lukuluku. Ẹja lọ wo nǹkan tó bá ń ṣe àbí tó ń fẹ́ wo ẹ̀sìn ara wọn. Ìwọ tó bá ń wá, tó yẹ pé tó bá ń wá sábẹ́ chat mi láti wo ẹ̀sìn tèmi, ìwọ ló máa ṣẹ̀sìn. Ẹ̀sìn ò ṣe tèmi mọ́, èmi ò ló ẹ̀sìn kúrò lọ́rọ̀ mi. Òṣìṣẹ́ àti ìpọ́njú àti wàhálà kúrò lọ́rọ̀ mi. Àwọn ọ̀tá ló ní. Bẹ́ẹ̀ ni, ní tó bá ti ń wá sí bíbáyìí láti wá ṣe, tó bá wá láti wá gbàdúrà, you will receive your miracle. The Almighty God will answer you. Bẹ́ẹ̀ ni, èmi wá, kò ṣe pé bí àdúrà yẹn wọn ò tí gbọ́ rí o, but àdúrà olódodo ní Bíbélì sọ pé ó ló ṣiṣẹ́ agbára. Ẹ jẹ́ á continue. Ó ní Ọlọ́run ṣàánú fún wa gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí ìrọ́nú ọ̀pọ̀ àánú rẹ̀. Àdúrà ìdáríjì ni o. Èní ọjọ́ Wednesday, that's Wednesday is ọjọ́ àánú la ṣe gba eléyìí. Ó ní Wẹ̀ wá ní àwẹ̀mọ́ kúrò nínú gbogbo àìṣedéédé wa, kí o sì wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ wa, nítorí tí àwa jẹ́wọ́ ìrékọjá wa, nígbà gbogbo ni ẹ̀ṣẹ̀ wa sì ń bẹ níwájú rẹ̀. Ìwọ nìkan ṣoṣo láṣẹ sí tá a ṣe búburú níwájú rẹ̀, kí a lè dá wa láre nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀, kí ara wa kó lè mọ́ nígbà tí wọ́n bá ń ṣe ìdájọ́. Kíyèsí, nínú àìṣedéédé la gbé bí wa. Ẹ máa gbọ́, nobody is righteous. Nínú àìṣedéédé la gbé bí wa, nínú ẹ̀ṣẹ̀ ni ìyá wa sì lóyún wa. Ó ní kíyèsí, ìwọ fẹ́ òtítọ́ ní inú àti ní ìhà ìkọ̀kọ̀ ni ìwọ ó mú àmọ́ ọgbọ́n. Bẹ́ẹ̀ ni ó mú àmọ́ ọgbọ́n. Ó ní fi ewé sópù fọ̀ wá, àwa ó sì mọ́. Wẹ̀ wá fún jẹ̀gbọ̀n wú lọ, mú wá gbọ́ ayọ̀ àti ní dídùn, kí àwọn egungun tí ìwọ ti run kó lè máa yọ̀. Bẹ́ẹ̀ ni, some people wọ́n ti run egungun wọn. Ó ní pa ojú rẹ̀ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ wa. Ìyẹn mi pé tí Ọlọ́run bá pa ojú rẹ̀ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ wa, gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀. Ó ní all our righteousness like a filthy rag before him. Ó ní gbogbo òdodo wa, ìwọ tó o bá rò pé ojú olódodo ni, ó ní gbogbo òdodo wa dàbí àkísà ẹlẹ́gbin. Nobody is righteous, okay? Òdodo Kristi ló sọ wá di olódodo. Nípa ojú rẹ̀ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ wa, kí o sì ní gbogbo àìṣedéédé wa nù kúrò. You know, some people also go under my chat on that YouTube. They wrote a lot of things there that you reduce your voice. This is my voice. You okay? I'm be speaking like this is my voice. Okay? This is my voice, and nothing can be done about that. This is the way God created me. You understand me? This is the way God created me. And this is when I'm, especially when I'm talking, when I'm preaching the gospel or talking to people, I don't have speaker here, but God has given me the original speaker in my throat. Okay? So, dá àyà tuntun sínú wa, Ọlọ́run, kí o sì tú ọkàn dúró ṣinṣin sínú wa. Má ṣe ṣàwátì kúrò níwájú rẹ, kí o má ṣe gba ẹ̀mí rẹ lọ́wọ́ wa. Mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ wá, kí o fi ẹ̀mí òmìnira rẹ gbé wa dúró. Nígbà náà nínú rẹ yóò dùn sí. Nígbà náà ni èmi yóò máa kọ́ àwọn olùrékọjá ní ọ̀nà rẹ, ẹlẹ́ṣẹ̀ yóò sì máa yí padà sí ọ. Yes, ìyẹn mi pé ìwọ gan tó o bá ti rí ìdáríjì gbà, tó o bá ti mọ̀, tó ti rìn ní ọ̀nà Olúwa, tó ti sọ ẹ́ di mímọ́, you be able to do what? Also to preach to others pé kó ṣe kíni, kó kúrò nínú ìwà ẹ̀ṣẹ̀ wọn. Ọlọ́run, gbà wá lọ́wọ́ ìbi ẹ̀jẹ̀, ìwọ Ọlọ́run ìgbàlà wa. Ahọ́n wa yóò máa kọrin òdodo rẹ kíkan. Olúwa, ìwọ ṣí wa ní ètè, ẹnu wa yóò máa fi ìyìn rẹ hàn. Nítorí ìwọ kò fẹ́ ẹbọ tí ìwà àwa ìbá rú, inú rẹ kò dùn sí ọ̀rá ẹbọ sísun. Ẹbọ Ọlọ́run ni ìròbìnújẹ́ ọkàn. Bẹ́ẹ̀ ni, ẹbọ Ọlọ́run, ẹbọ tó lè fún Ọlọ́run, òun náà ni kó ronúkúwàdà kó nínú ẹ̀ṣẹ̀ rẹ. Bẹ́ẹ̀ ni, òun ni bẹ́ẹ̀ ni, kò ń ṣe bẹ́ẹ̀ ni. Ẹbọ tó lè di ẹbọ tí Ọlọ́run fẹ́, òun náà ni kó ronúkúwàdà kó nínú ẹ̀ṣẹ̀ rẹ, àgbogbo nǹkan tó bá ń ṣe tí kò bá dára. Ronúkúwàdà àti ọkàn. Ó ní ẹbọ Ọlọ́run ní ìrònúkúwàdà ọkàn, ìrònúkúwàdà àti ọkàn tó tún bá Ọlọ́run. Ẹbọ Ọlọ́run òun ní ìrònúkúwàdà ọkàn, ìrònúkúwàdà àti ọkàn tó túbá. Ṣẹ́tìrí this version ìmíì nínú àwọn ibòmíì máa ní ìrònúkúwàdà, ó ní ọkàn tó túbá, tó túbá, that is tó ronúkúwàdà. Ọlọ́run òun ni ìwọ kì yóò gàn. That is, you cannot deceive God. You can deceive me, you can deceive others, you can deceive everybody, you can come to public and lie that you don't know anybody, but you cannot deceive God. You understand? Ṣe ó ní ṣe rere inú dídùn inú rẹ̀ sí Síónì, sí èmi ló sọ yẹn. Ó ní ṣe Ọlọ́run ṣe rere inú dídùn inú rẹ̀ sí èmi àtọmọ mi àti ẹ̀yin náà tẹ́ bá ṣàmì. Ó ní ìwọ mọ odi Jerúsálẹ́mù. Ìyẹn mú pé odi tí ẹ̀ṣẹ̀ ti wó lulẹ̀, àwọn nǹkan tí ẹ̀ṣẹ̀ ti wó lulẹ̀, àwọn iṣẹ́ tí ẹ̀ṣẹ̀ ti wó lulẹ̀, àwọn ilé tí ẹ̀ṣẹ̀ ti wó lulẹ̀. Ó ní mọ odi Jerúsálẹ́mù náà. Ìyẹn mú pé kó gbé e dìde nígbà tó bá ti ronúkúwàdà. Ọlọ́run ló lè tú ayé ènìyàn mọ́. Bẹ́ẹ̀ ni. Like some people that come under my chat this morning, I block you and I reported you already to the YouTube. You come under my chat, you report, you write rubbish under my comment. Èyí tí n bá ti rí. You are free to do video. Everybody have camera phone right now these days. You are free to do video on my name and say whatever you like. You don't have any right to watch my video and write comment. If you come under my video, if I say anything you don't like, you don't have any audacity to write any bad thing under my comment or to curse me, okay? It's against the law, okay? All those derogatory comment is against the law. Àwọn tó ṣe Facebook, ó ní àwọn kan tí wọ́n like, ó ní àwọn kan tí wọ́n like, okay? So whatever you want to write under my chat, be careful, okay? Mo ṣe sọ yẹn, be careful. You don't write good thing, keep your bad thing. You are free to do video just like bẹ́ẹ̀ mi náà ṣe ṣe video sí táwọn èèyàn wá síbi tán wá ní wọ́n ṣàmì tí mò ń gbàdúrà tí wọ́n ṣàmì. You can also do it, okay? You can do it. You can be, you want people to know you, they can know you, okay? So far you are on Facebook, and then you can open your Instagram, open your YouTube. Anybody can speak, Okay, it's not for anybody alone, it's not for me alone, it's not for anybody alone, it's for everybody. So far you have your internet, you have data on your phone, and you have your camera phone, anybody can be anything on this Facebook, okay? So nígbà náà ni inú rẹ̀ yóò dùn sí ẹbọ òdodo pẹ̀lú ọ̀rá ẹbọ sísun àti ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀rá ẹbọ sísun. Nígbà náà ni a ó fi akọ màlúù rúbọ lórí pẹpẹ rẹ̀. Àmín. Ìṣó ti rí ìgbé, that is ẹbọ Ọlọ́run òní ìròbìnújẹ́ ọkàn. That is to say, àánú tó o bá ti kó o tó rí àánú gbà, ó máa ṣe kí ni? Ó máa ronú kúwàdà kó nínú gbogbo àwọn nǹkan tí òun bá ń ṣe tí o kò fẹ́ ṣe mọ́, tó máa ní nǹkan tí mo ń ṣe tẹ́lẹ̀ mi ò fẹ́ ṣe mọ́. Àánú ní ọjọ́ tòní. Àánú la máa kọ́kọ́ sọ fún Ọlọ́run. Ó ní Ọlọ́run ṣàánú fún wa gẹ́gẹ́ bí ìṣe ìfẹ́ rẹ̀. A ó sọ fún Ọlọ́run, Olúwa, ní ọjọ́ tòní mo dúpẹ́ pé mo wà níbí. Mo dúpẹ́. Àdúrà àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, Olúwa gbé agbára wọ̀ mí, ẹ̀dáríjì ẹ̀ṣẹ̀. Lẹ́lẹ́ẹ̀kẹta, òun náà ni pé Olúwa kó gbé agbára wọ̀ mí kó sì. Ẹlẹ́ẹ̀kẹrin, òun náà ni pé Ọlọ́run jọ̀ọ́ ṣe àánú fún mi lónìí. Àdúrà mẹ́tẹ̀ẹ̀ta mẹ́rẹ̀ẹ̀rin yẹn once ni, four in prayer, I mean in number ní láàárọ̀ yìí. Àkọ́kọ́, Olúwa, mo dúpẹ́ pé mo wà níbí. Ẹlẹ́ẹ̀kejì, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹlẹ́ẹ̀kẹta, Olúwa gbé ẹ̀mí mímọ́ wọ̀ mí. Ẹlẹ́ẹ̀kẹrin, Olúwa ṣe àánú fún mi. Bẹ́ẹ̀ ni, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run tó dá ayé àti ọ̀run, èmi dúpẹ́ fún yín lónìí. Mo gbé yín ga, ọba tó dá mi, ọba tó mọ̀ mi, ọba tó mọ̀ mí, ọba tí mo ń pè lájò tó máa ń jẹ́ lájò fún mi ní gbogbo ìgbà, tó sì máa tún jẹ́ nínú ilé, ọba tí mo bẹ̀ níṣẹ́ tó sì jẹ́ mi, ọba tó jù mí lọ, ọba tó dá mi, ọba tó mọ̀ mí, ọba mi tí ò yájú, ọba mi tó ń ṣiṣẹ́ fún gbogbo ènìyàn, àtàwọn tó tọ́ sí àtẹni tí ò tọ́ sí. Ó rọ òrùn fún wọn, ó rọ òjò fún gbogbo ènìyàn. Ọlọ́run tó ní ìfẹ́ gbogbo ènìyàn, kábíyèsí rẹ o. Lónìí mo gbé yín ga, mo ṣe yín lọ́ba. Mo dúpẹ́ o lórí ọmọ tó fún mi, lórí ilé mi, lórí ẹbí àtàrà. Mo dúpẹ́ lórí platform yìí. Mo dúpẹ́ gbogbo àwọn tó wá sábẹ́ ohùn mi, tó máa wá ń gbọ́rọ̀ mi, àwọn tó fẹ́ mi àtàwọn tó tiẹ̀ kórìíra ara wọn. Mo dúpẹ́ fún gbogbo wọn pátápátá, lórí gbogbo wọn pátá. Ọlọ́run ẹ mà ṣé o. Jésù ẹ ṣé, Olùgbàlà ẹ ṣé, Olùgbàlà ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé tẹ́ ẹ jẹ́ kí n lè máa sọ̀rọ̀, kí ọ̀rọ̀ náà kó lè ní ìtumọ̀ sí àwọn ọ̀pọ̀lọpọ̀ létí. Ọlọ́run ẹ ṣeun. Mo dúpẹ́ lórí ọmọ tẹ́ ẹ fún mi, mo dúpẹ́ lórí ilé mi, mo dúpẹ́ lórí ayé mi, mo dúpẹ́ ibi tẹ́ ẹ mú mi dé, mo dúpẹ́ ibi tẹ́ ẹ mú mi lọ, mo dúpẹ́ ẹ̀bẹ̀. Bàbá ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé. Mo wá bẹ̀bẹ̀ láàárọ̀ yìí fún àánú, ìdáríjì ẹ̀ṣẹ̀. Olúwa dáríjì mi, ṣàánú fún mi, wẹ̀ mí mọ́, ṣàánú fún àwọn ọmọ mi, ṣàánú fún ilé mi, ṣàánú fún wa o, ní orúkọ Jésù. Gbogbo àtà gbàdúrà lónìí, má jẹ́ ká àdúrà wa kó di ẹ̀ṣẹ̀. Wẹ̀ wá mọ́, dárí gbogbo àṣedédé wa jì wá. Mo wá gbàdúrà fún agbára ẹ̀mí mọ́ ní orúkọ Jésù. Olúwa install ẹ̀ sínú mi, ẹ̀mí mímọ́ ọ̀tun, Olúwa gbé sínú mi, gbé sínú ọmọ tó fún mi, gbé sínú ilé mi. Olúwa gbàkóso lónìí gangan. Mo tún wá tọrọ fún àánú. Olúwa ṣàánú fún mi tọmọtọmọ màní, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi. Gbogbo ohun tó dára láyé ni kò fi ṣàánú fún mi. Gbogbo ohun tó wúlò láyé ni kò fi ṣàánú fún mi. Gbogbo ohun tó dára láyé ni kò fi ṣàánú fún mi, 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 ṣàánú fún mi. Tí òyìnbó bá rí mi, òyìnbó ọlọ́lá kó ṣàánú fún mi, ọkùnrin ọlọ́lá kó ṣàánú fún mi, obìnrin ọlọ́lá kó ṣàánú fún mi, ọmọdé ọlọ́lá kó ṣàánú fún mi, àgbàlagbà ọlọ́lá kó ṣàánú fún mi, tọmọtọmọ. Bàbá, faṣọ àánú wọ̀ mí, jẹ́ra àánú gbà, jẹ́ra àánú gbà, jẹ́ra àánú gbà, jẹ́ra àánú gbà, jẹ́ra àánú gbà. Olúwa ṣàánú mi, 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 ṣàánú mi. Olúwa jọ̀ọ́ ò ṣàánú fún mi débi pé gbogbo ẹni tó bá ti ṣàánú fún mi, káwọn náà máa ráàánú gbà. Ṣàánú fún mi. Gbogbo ẹni tó bá ti ṣàánú mi, Ọlọ́run jọ̀ọ́ máa ráàánú gbà, jọ̀ọ́ máa ráàánú gbà, jọ̀ọ́ máa ráàánú gbà. Gbogbo ẹni tó bá ti ṣàánú fún mi, kó máa ráàánú gbà, kó máa ráàánú gbà, kó máa ráàánú gbà, kó máa ráàánú gbà, kó máa ráàánú gbà. Gbogbo ẹni tó bá ti ṣàánú fún mi, tó bá ti ṣàánú fún Adébùkọ́lá, kó máa ráàánú gbà, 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 kó máa ráàánú gbà. Mo gbàdúrà fún double àánú, èyí tó jẹ́ pé tí n bá kó ṣàánú mi, àwọn tó bá ti wá ṣàánú mi, kó máa ráàánú gbà, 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 kó máa ráàánú gbà. Gbogbo ẹni tó bá ti ń ṣàánú fún mi, Ọlọ́run ṣàánú fún, ṣàánú fún, ṣàánú fún. Olúwa ṣàánú fún mi, kó tó wá máa ṣàánú fún àwọn tó bá ti ń ṣàánú mi. Ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, tọmọtọmọ. Ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi. Èmi àtàwọn tó bá fẹ́ mi fẹ́rẹ̀, ṣàánú wa, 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 ṣàánú wa. Olúwa ṣàánú, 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 ṣàánú. Ọlọ́run àánú o, ṣàánú fún mi, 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 ṣàánú fún Sarah lórúkọ Jésù, ṣàánú fún wa, Jésù agbára wa, àmín. A wá sọ fọ́lọ́run ní àárọ̀ yìí. Ọjọ́ Wednesday ní ọjọ́ tòní. Gbogbo ọjọ́ ló kún fún ire, ló sì kún fún ibi. Ìwọ tó ṣàmì yẹn, ayé ò ní bàjẹ́, ó rí àánú gbà, ò ní ṣe lásán. Ìwọ tó ṣàmì, Ọpẹ́ Sanmi Bùkọ́lá, Ọlọ́run máa bùkún ọlá fún ẹ, ó máa rọ́lá lò, orúkọ máa rò ẹ́, ọ̀run máa bùkún ọlá ẹ, ọ̀run máa gbé ìrànlọ́wọ́ dìde fún ẹ ní ọ̀tún àti lósì, ní iwájú àti ní ẹ̀yìn, ní gbogbo ọ̀nà. Ó rí àánú gbà, ó rí àánú gbà, ó rí àánú gbà. Ọpẹ́ Sanmi Bùkọ́lá, ó rí àánú gbà.
Bí mo ṣe gbàdúrà fún Bùkọ́lá tèmi, Sarah tèmi, Otolúwa ni mi tèmi, mo gbàdúrà fún ìwọ náà lónìí. Gbàánú ọ̀tun tọmọtọmọ, gbàánú ọ̀tun. Àmì ikú, ẹ̀jẹ̀ Jésù parẹ́ kò lára rẹ. Ò ní jì sọ́fìn kòtò tọ́ta gbẹ́ fún ọ ní ọ̀tá kò sí, ìwọ ò ní jì sí kòtò. So shall it be in Jesus' name, amen. A ó sọ fún Ọlọ́run, ó ní wẹ̀mí ní àwẹ̀mọ́. Bẹ́ẹ̀ ni, àwọn àbùkù tó bá ń bẹ nínú ayé mi, ọ̀run wẹ̀ dànù. Bẹ́ẹ̀ ni, wẹ̀. Bóyá o ti máa ń bára ẹ nínú ìdọ̀tí lójú àlá, bóyá o máa ń bára ẹ nínú ẹ̀gbin, sọ fọlọ́run láàárọ̀ yìí pé wẹ̀ mí kúrò nínú gbogbo àìṣedédé mi, wẹ̀ ìdọ̀tí kúrò lára mi, wẹ̀ òórùn kúrò. Àwọn nǹkan kan wà, ṣé o mọ̀ pé àwọn ẹ̀dá kan wà láyé tó jẹ́ pé bí eṣinṣin ni wọ́n ṣe rí? So tí wọ́n bá ti ń rọ̀ mọ́ ẹ, tí wọ́n ń rọ̀ mọ́ ẹ, tí wọ́n ń rọ̀ mọ́ ẹ, in tó wà nínú ayé ẹ, ìdọ̀tí tó wà nínú ayé ẹ, òun ló attract eṣinṣin. Tó o bá gbé ẹran tútù dání, àbí tó o gbé nǹkan tó ti ń rùn àbí tó ti bàjẹ́, tó bá gbé dání, a máa attract ìdọ̀tí. Bẹ́ẹ̀ ni, a máa attract ìdọ̀tí. Ó sì lè máa rò wípé bóyá nǹkan kan ṣe ẹ́ ni, àbí o ṣe lóore pé ó gba yìí. A máa attract ìdọ̀tí, oríṣiríṣi ìdọ̀tí, ìdọ̀tí. A ó gbàdúrà, gbogbo ìdọ̀tí, gbogbo tó ń attract ìdọ̀tí nínú, tó ń attract àwọn tí ò dára nínú ayé mi, ìdọ̀tí, Olúwa, tó ń attract ìdọ̀tí, Olúwa gbọ̀n kó, Olúwa gbọ̀n ìdọ̀tí kúrò nínú ayé mi. Ìdọ̀tí gbogbo, ó ní wẹ̀mí ní àwẹ̀mọ́. Olúwa wẹ̀mí mọ́, wẹ̀mí mọ́, wẹ̀mí mọ́. Gbogbo ohun tí kò bu iyì kún mi, gbogbo ohun tí ò fún mi ní ògo, gbogbo ohun tí ò fún mi ní ọlá, gbogbo ohun tí ò bu ọlá kún mi, Olúwa wẹ̀ kúrò lára mi. Gbogbo ohun tí Ọlọ́run ò dùnnú sí, Olúwa wẹ̀ kúrò lára mi. Àwọn ẹlòmíì gbé ohun tí Ọlọ́run ò dùnnú sí. Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan míì wà lára ènìyàn mìíràn tó jẹ́ pé Ọlọ́run kò dunnú sí. Olúwa wẹ̀ gbogbo ohun tí Ọlọ́run kò dunnú sí, gbogbo ohun tó ń dí mi lọ́wọ́ torí tí Ọlọ́run ò bá dunnú sí, a máa block ẹ for your progress, for your goodness. Gbogbo ohun tí Ọlọ́run ò bá dunnú sí tó lè máa block progress mi, Olúwa wẹ̀ kúrò. Olúwa wẹ̀ kúrò. Olúwa wẹ̀ kúrò. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run tó dá ayé àti ọ̀run, mo gbàdúrà lónìí, gbogbo ohun tí Ọlọ́run kò dunnú sí, gbogbo ohun tí kò tó lè máa di Ọlọ́run lọ́wọ́ nínú ayé mi, Olúwa jọ̀ọ́ wẹ̀ kúrò lára mi lónìí ní orúkọ Jésù. Gbogbo tó lè máa di Ọlọ́run lọ́wọ́ lára àwọn olólùfẹ́ mi, Olúwa máa wẹ̀ kúrò lára wọn. Olúwa wẹ̀ ìdọ̀tí kúrò lára mi, wẹ̀ ìdọ̀tí kúrò lára àwọn ọmọ mi, wẹ̀ ìdọ̀tí kúrò lára Adébùkọ́lá, wẹ̀ ìdọ̀tí kúrò nínú ilé mi, wẹ̀ ìdọ̀tí kúrò lára mi, wẹ̀ ìdọ̀tí kúrò lára mi. Ọlọ́run jọ̀ọ́ wẹ̀ ìdọ̀tí kúrò lára mi. Olúwa wẹ̀ mí ní àwẹ̀mọ́, Olúwa fọ̀ mí ní àfọ̀mọ́, Olúwa wẹ̀ mí ní àwẹ̀mọ́, Olúwa wọ̀ ọmọ mi, fẹ́ ọmọ mi ní àfọ̀mọ́, wẹ̀ mí ní àwẹ̀mọ́, wẹ̀ mí ní àwẹ̀mọ́. In Jesus' name we pray. Some people, you find yourself bathing in the dream, is a very good thing. Ìyẹn mi pé wọ́n ń ṣe ìwẹ̀nùmọ́ fún ẹ, òun sanitize gbogbo nǹkan tí ò dára lára rẹ, òun gbé kúrò, òun wẹ̀ kúrò. Bẹ́ẹ̀ ni. Olúwa jọ̀ọ́ má jẹ́ kí, Olúwa má jẹ́ kí ẹ̀ṣẹ̀ á máa dẹ́yàn kúnlẹ̀ sí ojú kan. Olúwa, mo refuse to be stagnancy. Mo ẹ̀mí tó máa ń dáni dúró sójú kan tí ò kì í jẹ́ kéèyàn tẹ̀síwájú, both left kò ní lọ, right kò ní lọ, front kò ní lọ, back kò ní lọ. Mo kọ̀ gbogbo ẹ̀mí àlè, gbogbo ẹ̀mí magnet òkùnkùn, lórúkọ Jésù, ẹ kúrò lára mi. Àwọn orúkọ bẹ́ẹ̀ náà a máa attract àwọn. When you are staying in a place for so long tí ò sí promotion, you are about to get something, a lot of things. Tátẹ́gùn bá ń fẹ́ mi tó fẹ́ dọ̀tí bá bẹ́ ń bẹ̀, tó ń wà níwájú abẹ́ ń bẹ̀, ọ̀sùn àtòsí á máa bẹ́ ń bẹ̀. You a lot of things ó máa ń gbẹ́dọ̀ tó bá rí nǹkan tó ti pẹ́ lójú kan, tó pẹ́ tí wọn ò tiẹ̀ change, tí ò kúrò lójú kan. You see a lot of dirty things on the body. You understand? You have to check it up. You have to move both either front, either, I mean, either front or left or right. You must not at times Ọlọ́run ò ní jẹ́ ká kò ní sọ wá di èrò ẹ̀yìn. You understand me? We going to pray few prayers. Mi ò ní time o, because èmi náà ní nǹkan tí mo fẹ́ ṣe ní àárọ̀ yìí, but èmi, obedience ni is better than sacrifice. I obey my God. Olúwa jọ̀ọ́ má jẹ́ kí n takú sójú kan, kó wá gbé mi kúrò níbi tí mo wà, kó o dẹ̀ wá ṣe àánú fún mi, fi àánú gbé mi tẹ̀síwájú. Olúwa, mo kọ̀ láti dúró sí ojú kan. Mo kọ̀, ẹ̀mú òkùnkùn ò ní mú mi mọ́lẹ̀. Ẹ̀mú òkùnkùn kò ní mú mi mọ́lẹ̀. Mo kọ̀ láti dúró sí ojú kan. Mo fẹ́ tẹ̀síwájú. Olúwa mú mi tẹ̀síwájú. A lot of people, wọ́n kàn máa sọ fún mi, wọ́n ní move on. I will just look at them. Who are those talking? Ọlọ́run mú mi tẹ̀síwájú, ẹ̀mú òkùnkùn ò ní mú mi mọ́lẹ̀ lórúkọ Jésù. Olúwa mú mi tẹ̀síwájú ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù. Bàbá mi àti Ọlọ́run mi, mo fẹ́ tẹ̀síwájú, mi ò fẹ́ wà lójú kan. Olúwa mú mi tẹ̀síwájú tọmọtọmọ lórúkọ Jésù. Gbogbo ẹ̀mú òkùnkùn, ẹ kúrò lára mi lórúkọ Jésù, ẹ kúrò ní ẹsẹ̀ mi ní orúkọ Jésù. Mo fẹ́ tẹ̀síwájú, èmi fẹ́ máa tẹ̀síwájú ni. Mo fẹ́ máa tẹ̀síwájú, mo fẹ́ máa tẹ̀síwájú, mo fẹ́ máa tẹ̀síwájú, mo fẹ́ máa tẹ̀síwájú. Olúwa mú mi tẹ̀síwájú, Ọlọ́run mú mi tẹ̀síwájú, mú àwọn ọmọ mi tẹ̀síwájú, mú mi tẹ̀síwájú, mú Adébùkọ́lá tẹ̀síwájú, àní mú wa tẹ̀síwájú ní orúkọ Jésù. Olúwa mú wa tẹ̀síwájú, mú wa tẹ̀síwájú. Olúwa faṣọ àánú Wọ̀ mí, mú wa tẹ̀síwájú, mú wa tẹ̀síwájú, mú wa tẹ̀síwájú. Ọlọ́run connection, Olúwa connect mi ní orúkọ Jésù. Mú mi tẹ̀síwájú, mo fẹ́ tẹ̀síwájú. Ọlọ́run, mo fẹ́ tẹ̀síwájú, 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 mo fẹ́ tẹ̀síwájú. Ọlọ́run, mú mi tẹ̀síwájú, mú mi tẹ̀síwájú, mú mi tẹ̀síwájú. Mú àwọn ọmọ mi tẹ̀síwájú, mú mi tẹ̀síwájú, mú Adébùkọ́lá tẹ̀síwájú. A fẹ́ tẹ̀síwájú, a fẹ́ wà lójú kan. So shall it be. In Jesus' name we pray. A ó sọ fọlọ́run, Olúwa gbà, Olúwa ṣe àánú fún mi. Agbádá àánú mo fẹ́ ṣe. Olúwa ṣe mí lẹ́ṣọ́ àánú. Àwọn àdúrà kan wà tí mo ti gbà lónìí. Olúwa ṣe mí ní ẹ̀ṣọ́ àánú. Fi àánú ṣe tèmi. Olúwa ṣe mí lẹ́ṣọ́ àánú. Gbé agbádá, gbé aṣọ àánú wọ̀ mí, ṣe mí lẹ́ṣọ́ àánú. Kò ń ṣe pé agbádá nìkan ló máa wọ̀. Wàá wọ àwọ̀tẹ́lẹ̀ àánú, wàá wọ bàtà àánú, wàá wọ ọ́ndìsì àánú, wàá wọ bracelet àánú, wàá wọ necklace àánú, wàá wọ òrùka àánú, wàá wọ défìlà àánú, wàá fi irun àánú sórí. Gbogbo nǹkan mi, àánú ni kò fi ṣe. Olúwa ṣe gbogbo ẹ̀ṣọ́ mi lẹ́ṣọ́ àánú, ṣe mí lẹ́ṣọ́ àánú. Tí n bá jẹ àánú sínú, mo jẹ àánú, mo mumi àánú, gbogbo nǹkan mi, ọ̀run ṣe ní àánú fún mi. Àánú bẹ́ẹ̀ ni. Pray for yourself, it's not by force you. Ní orúkọ Jésù, Ọlọ́run tó dá ayé àti ọ̀run, mo gbàdúrà lónìí o fún agbára àánú. Olúwa ṣàánú fún mi, Olúwa fàánú ṣàánú fún mi. Ọlọ́run àánú, jọ̀ọ́ fi àánú ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi. Ṣe mí lẹ́ṣọ́ àánú, ṣe Adébùkọ́lá lẹ́ṣọ́ àánú, ṣe mí lẹ́ṣọ́ àánú, ṣe mí lẹ́ṣọ́ àánú, ṣe mí lẹ́ṣọ́ àánú, ṣe àwọn ọmọ mi lẹ́ṣọ́ àánú, ṣe mí lẹ́ṣọ́ àánú, ṣe mí lẹ́ṣọ́ àánú, ṣe mí lẹ́ṣọ́ àánú. Mo fẹ́ wọṣọ àánú, mo fẹ́ wọ bàtà àánú, mo fẹ́ wọ bàtà àánú, mo fẹ́ wọṣọ àánú. Olúwa ṣe mí lẹ́ṣọ́ àánú, ṣe mí lẹ́ṣọ́ àánú, ṣe mí lẹ́ṣọ́ àánú, ṣe mí lẹ́ṣọ́ àánú, ṣe mí lẹ́ṣọ́ àánú. Thank you, Father, because you answer prayer. I worship you right now because you are God, nobody like you. Is well not to serve that be thou exalted, be glorified forever in Jesus' name. Olúwa wọṣọ àánú fún mi, wọṣọ àánú fún mi, wọṣọ àánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣe mí lẹ́ṣọ́ àánú, wọ bàtà àánú fún mi, dé mi ní fìlà àánú. Olúwa ṣe mí lẹ́ṣọ́ àánú. Gbogbo láti orí mi dé ìkànnà ẹsẹ̀ mi, Olúwa fàánú ṣe fún mi. Tí n bá jẹun, kí n jẹ oúnjẹ àánú. Tí n bá mumi, kí n mumi àánú. Oníṣẹ́ láti òní lọ, kí n bí gbogbo ibi tí n bá ti dé, àánú ni kí n máa kó máa ṣe fún mi, àánú ni kó máa ṣe fún mi. Ọkùnrin kó ṣàánú, obìnrin kó ṣàánú fún mi, ọlọ́lá kó ṣàánú mi, ọlọ́rọ̀ kó ṣàánú mi, ọmọdé àti àgbà kó máa ṣàánú fún mi. Lórúkọ Jésù, kó máa ṣàánú fún mi. Gbogbo àwọn tó jù mí lọ, kó máa ṣàánú fún mi. Àwọn tí ò tó mi, kó máa ṣàánú fún mi. Àánú Olúwa ṣàánú fún mi, ṣàánú fún àwọn tó fún mi, ṣàánú fún wa, ṣàánú fún wa. Jésù Olúwa wa, àmín. Àánú. If you are there, say amen. If you are there, you say amen. Ó ní ìwọ nìkan ni mo ṣẹ̀ sí tí mo ṣe búburú níwájú rẹ̀. Ìyẹn mi pé mo fẹ́ preach díẹ̀ nísìn. Ìyẹn mi pé Ọlọ́run nìkan tá a bá ṣẹ̀ ní tó ṣe sí ọmọ nìkejì, tó ṣe sí ọmọ nìkejì ẹ yẹn, ó ṣẹ̀ sí Ọlọ́run number one, ó ṣẹ̀ sí ẹni yẹn, ó tún ṣe kíni, ó tún ṣẹ̀ sí ìṣẹ̀dá títí ẹ, because ó ní ìwọ nìkan ní ṣoṣo ni mo ṣẹ̀ sí tí mo ṣe búburú níwájú rẹ̀. Ó ní ká lè dá wa láre nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀, kí ara wa kó lè mọ̀ nígbà tí wọ́n bá ń ṣe ìdájọ́. Ìyẹn mi pé Ọlọ́run jẹ́ Ọlọ́run ìdájọ́. Ó lèmi yóò sọ fún oníkálukú bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ìyẹn mi pé tó o bá ti ṣẹ̀ sí ènìyàn, ó ṣe kí ni? Ó ṣẹ̀ sí Ọlọ́run. Torí ẹ̀ gbogbo many of you that, I mean, many of us, má jẹ́ kí n kàǹtẹ̀ ara mi bíi pé àmì èmi ò dẹ́ṣẹ̀. Many of us tó jẹ́ pé a máa ń wò, we judge other people with their sin, we judge other people, we judge other people, but we don't see ourselves. You understand? It's a great sin for you to commit sin, to be committing sin and even judging people. You don't see yourself. You understand me? You don't see yourself. It's a great sin, okay, for judging people, but you don't see yourself. Some people n tó good sí ni kan criticize èèyàn. Bẹ́ẹ̀ ni, kan criticize èèyàn. Àwọn some people, they are still talking, wọ́n sì ń rò báyìí pé àwọn kankan torí lánàá nígbà tí mo sọ̀rọ̀ mi tán, àmì tí mo sọ̀rọ̀, tí mo parí chat yẹn, a lot of people wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tag mi. Èmi ò tiẹ̀ rẹ́jọ́. I don't, mo ti sọ pé mi àwọn tó bá fẹ́ bú mi, tó bá fẹ́ ṣe fídíò, may God give you strength to abuse me very well. May God give me patience to ignore you and for God mighty God to judge the person himself and to receive his reward. But tẹ́ bá kàn fẹ́ búyàn, ẹ lè búyàn o, but kẹ́ ẹ má pa irọ́ mọ́ mi àwọn nǹkan tí mi bá ṣe. You can abuse me if you like, because Ọlọ́run gan wọ́n bu àjẹsù, wọ́n bu, kò sí nǹkan tí wọ́n ṣe, but ẹ má pa irọ́ mọ́ mi. Kọ́ má pa irọ́ mọ́ mi, torí tó bá pa irọ́ mọ́ mi yẹn, we going to take it legally. Àwọn irọ́ tó ti pa mọ́ mi sẹ́yìn, bẹ́ẹ̀ ni àwọn èèyàn tí mo dẹ̀ bá sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni àwọn tí mo sọ̀rọ̀ ọ̀hún nípa wọn, àwọn èèyàn ṣẹ̀ mí ni for real, àwọn èèyàn ṣèkà fún mi ni for real. You understand me? Ìyẹn mo wave ẹ̀ sẹ́yìn. Kò ṣe pé bóyá ó ti tán lẹ̀ o, but it's a thing that we hang for now. We are not going to talk about it. You understand? Because when you are talking about something and Ọlọ́run bá tẹ̀ sọ pé gbogbo sílẹ̀, maybe àkókò ìdájọ́, àdájọ́ Ọlọ́run tó tí wọ́n bá ti gbé sílẹ̀ ní àkókò ìdájọ́ Ọlọ́run dé. And I want to tell you, if you are under my shadow, when people try to let go, try to forgive people. No, let me tell you something. When people do many things to you because of the flesh, it will pain you.
Because ẹni tó sọ̀rọ̀ sábẹ́ chat mi láàárọ̀ yìí, ó ní ẹ you I will, ó ní, "I will never count this Bola serious. Is there any day Ayinde come out to associate with this lady, that's when I will count her serious, because openly this man deny you, this man disgrace you, this man say he doesn't know you." I want to tell you that I know somebody that tí Àyìndé gangan tó ń fúnra rẹ̀ gangan tó máa máa wárí fún, tó ń fúnra rẹ̀ gan ń bẹ̀, òun náà ni Ọlọ́run. I know somebody that is more than Àyìndé. Mi ò wọ́ o, but I know God mo tó dẹ̀ ju gbogbo ènìyàn lọ. Ṣó ti yé yín mẹ́yẹn? And when you know God, ó lè connect mi mọ́ àwọn tó ju Àyìndé lọ, ó dẹ̀ lè connect mi. You understand me? So those people that come to say those things, lójú ti yín, you know the truth, but you want me to be talking, you want to provoke me. No, I'm not going to be provoked. When I saw it, I smile. I'm not angry. You understand me? Because what you want, you want to drag me to something. I pray for you that may God give you strength to abuse me very well. May God give you so that your judgment can be so many, so that your tribulation can come and you cannot be able to quench it when it come. So nígbà tí ìdájọ́ tiẹ̀ bá dé fún àwọn nǹkan tó ṣe, kó o má bàa ríran lọ́wọ́. Ṣó ti yé? I will not answer you. When I answer some people, mo máa ń pọ́n yín lé ni. I will not answer some people. Bẹ́ẹ̀ni, I will not answer some people. So whatever you plan, whatever you do, do it. Nígbà tẹ́ni yẹn sọ ọkọ̀ oríṣiríṣi ẹni wọ́n ti disgrace ẹ, wọ́n lóò mọ́ rí o lè ṣe. Mo ní mo ti gbọ́, mo ti gbọ́. So èmi ti gbàdúrà fún wọn, mo gbà ní kọ̀kọ̀ ní pé Ọlọ́run jọ̀ọ́ o, bá mi ṣáà fún wọn ní okun kán ṣáà máa ṣẹ̀ sí ọ. Ah, àdúrà burúkú mà ní, àdúrà tó dangerous ìbàjẹ́ ẹ. Àdúrà mo níṣọ̀kan, mo máa ń gbàdúrà kan nígbà kan, máa ní Ọlọ́run jọ̀ọ́ o, mo ní Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí n lè retaliate o. Ní ìgbà tí bàbá ọmọ mi máa ń gbàdúrà yẹn fún, but mo wá rí i pé kò da, ẹ̀san ò da, because when you retaliate yourself, that thing, God will now pay you for that retaliation again. He will pay that person o, and ó tún máa san ẹ̀san fún ẹ pé o tún retaliate. Ìwọ tó dáyàn lẹ́jọ́, Ọlọ́run á sẹ̀san fún ẹ. Ẹni tó ṣe kinní yẹn fún ẹ, á gba ẹ̀san tiẹ̀, ìwọ náà tún wá gbọ̀n, torí pé ó sọ pé ẹ̀san ó ní tèmi Ọlọ́run ni. You get me now? And a lot of people, wọ́n lè kọ́yàn ṣìnà. A lot of people wà pè mí nígbà tí mo ṣe ọ̀rọ̀ ẹjọ́. Mi ò mọjọ́ tí wọ́n ń gbé máa yẹn lọ sí, because today is 15 now. Mi mọjọ́ tí wọ́n ní sọ́sí tó bẹ̀rẹ̀ yẹn lọ sí court. Ó ní reason tí mo fi ń ṣe chat yẹn, you understand me? Because a lot of people, ẹ máa sọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ yẹn. When God is not telling me to do that, I'm not going to do it. I'm not going to do it. I just hate injustice because they've done it for me before. Mo mọ bí àwọn èèyàn ṣe máa ń ṣe tó máa sọ pé wọ́n fẹ́ mú àwọn èèyàn wá sílẹ̀. I know what they used to do when people want to bring people down, when they hate you, when they are jealous of you. Hatred yẹn, jealousy ló máa ń kọ́kọ́ bí jáde o. Gbogbo orí ètò ń lọ lórí Facebook o, ẹ jealousy tó máa sọ pé eléyìí ṣé lè tọ́ sí. Mo rí kinní kan nínú Genesis church yẹn, mo rí Gani Adams, ó ti lọ sí ṣọ́ọ̀ṣì Genesis yẹn rí during that time. Ṣé Gani Adams ó jó lórí àwọn OPC? Ṣé kò ṣàwo? Ṣé kò ti lọ sí ṣọ́ọ̀ṣì Genesis rí? Wọn ò sọ anything nípa máa yẹn pé ó lọ síbẹ̀. But you know some people, they jealous of some people. Jealousy náà gbà mí kẹ̀dẹ̀, bóyá ó ti ṣẹ̀ wọ́n o, wọ́n ti gbàdúrà, gbogbo nǹkan tó ti try láti ṣe, wọn ò rí kíkiní yẹn kó ṣiṣẹ́. So they now bring it to reality that okay, a ti ṣe báyìí, kò ṣe báyìí, okay, jẹ́ ká lu ẹnu. That's why some people, they cannot hold whatever. Torí mo máa ń sọ, kò ń ṣe pé bóyá gbogbo àwọn tí mò ń sọ̀rọ̀ náà ti bá back back, ṣe pé wọ́n hàn tì mí o, ṣe pé wọ́n hàn tì mí o. Good morning, sir. Kó ṣe pé bóyá wọ́n hàn mí o. Ṣé nígbà tí mo speak fún woman ẹ sábọ̀, ṣé mi ò kò hàn mí? Ó bú mi dáadáa náà. Ṣé nígbà tí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí wọ́n bú mi káàkiri tó torí Àyìndé tí mo ń support ẹ̀, tí mo ń sọ̀rọ̀ fún, ṣé kò hàn mí? He did a lot of things to me, but you know what? I'm saying the right thing. I mean, I'm saying the truth, not because ẹnìkan hàn mí àbẹ́nìkan ṣe kíní kan, because èmi ò ní torí bí ẹni kálukú bá ṣe mọ̀ wá tiẹ̀ wù ló ṣe ń wù yẹn. Whatever at anybody bá ti ṣe, ó máa gbèrè ẹ̀ lójú títí wa. Bẹ́ẹ̀ ni, ó máa gbèrè ẹ̀. Àwọn nǹkan míì wà tẹ́ pé you may think it's good for you, kó má good fún ẹ. You may love it, it may not, poison lè wà ń bẹ̀ fún ẹ, ikú lè wà ń bẹ̀ fún ẹ, trouble lè wà ń bẹ̀ fún ẹ. So it's not because èèyàn kan ṣẹ̀ mí àbí kò ṣẹ̀ mí ni mo ṣe ń sọ̀rọ̀. Ah, o mọ̀ pé kò kéèyàn ṣe nǹkan fún ẹ, kò dẹ̀ mọ̀ pé this thing is not right, wàá dẹ̀ mọ̀ pé ẹni ó hàn tí ẹ gan, wàá dẹ̀ tún sọ pé good morning o, báwo ni? Mo ti rí ní real life now tó yẹ pé mo wà ní Kristẹni, o gbúdọ̀ keep mali o. Èèyàn ní ẹ̀dẹ̀ ṣe é gan tó yẹ pé orí pé ó ti ṣe, wàá dẹ̀ tún kí bọ̀. Tó bá ti wá kí lẹ́yìn ọjọ́ yẹn, tí ò bá ti dáhùn báyìí, tó bá ti lọ́jọ́ míì kọjá lára ẹ̀, O ti kí, o ti satisfy. Tó bá ti mọ̀ pé o ò ní problem pẹ̀lú ẹ̀, o ò dẹ̀ ní sínú, o ò dẹ̀ ro burúkú sí, you go, just go. Mo dẹ̀ fẹ́ rọ̀ yín, ẹ̀yin tẹ́ bá ní àwọn èèyàn sínú tó yẹ pé wọ́n ṣe nǹkan kan fún yín, kò sẹ́ṣẹ̀ tọ́lọ́run ò lè dáríjì yàn, torí àwọn nǹkan tó máa ń jẹ́ kí èèyàn lọ sí ọ̀run àpáàdì, tó jẹ́ kí many people kú, tó ń fi lọ sí hellfire, kò ń ṣe pé wọ́n commit suicide nìkan, kì í ṣe pé wọ́n jalè nìkan, torí ó lè má bẹ níbi olè, ó lè jẹ́ pé o kàn hold èèyàn sínú ọkàn ẹ, o kàn sí ń plan láti ṣe burúkú fún ẹni yẹn, o kàn sí ń plan láti ṣe burúkú kan fún ẹni yẹn ni o ṣe rí kíni ni ló dìmọ́nú, you understand? Ó lè jẹ́ pé o ṣì ń plan láti ṣe burúkú kan fẹ́ni yẹn ló dìmọ́nú láyé ẹ, ló ní Ọlọ́run dé ní kú dé sí ẹ. You don't know when you are going to die, so release people. It may pain you. Wọ́n ṣe báyìí fún ẹ, èmi náà ẹ̀dì ẹ̀ dà mí lóògùn nù, máa fọ lẹ́yìn. Ah, mo sọ lánàá, tí bá wo irú àwọn èèyàn yẹn tó fẹ́ provoke me, a lot of messages mo rí láàárọ̀ yìí, a lot of shade ni wọ́n. Mi ò hold anybody ní explanation lórí Facebook yẹn. Mi ò gbowó ń bẹ̀. Tí mi bá ní ju 100 people lórí platform, lórí Facebook mi tó jẹ́ ọ̀rẹ́ mi, mi ò jẹ gbèsè, mi ò dẹ̀ jẹ, mi kò dẹ̀ dùn mí, kò dẹ̀ kò fún mi lọ́wọ́, kò fún mi ní kíní. Kó jẹ́ àwọn èèyàn tó ti rajà lọ́wọ́ mi nìkan gan ni mo ní, ni mo add as a friend. Ó pè mí ni tọ́dà follow mi, tó bá love, tó fẹ́ wo nǹkan tí mo ṣe, tó follow mi, that's good for me. So torí mi ò rí pé lójoojúmọ́ gan tí máa sọ pé ẹ nísìnyí o, ẹ mi ò wá àdè èèyàn bẹ́ẹ̀ náà ni wọ́n ṣáà request mi. Mo wá wò pé these people request me, ṣé wọ́n love mi ni? Wọ́n ò love mi. Ìmí ìfẹ́ wá, ẹ jẹ́ á lọ wo ọjọ́ tó fẹ́ ṣẹ̀sín, ẹ jẹ́ á lọ wo bó ṣe fíìmù, ẹ jẹ́ á lọ wo bó ṣe ṣe lé ẹ̀sìn lẹ́lòmíì ìfẹ́ wá láti máa fi ẹ́ ṣe. And let me tell you something, ìwọ tó bá lọ fẹ́ fìyàn ṣẹ̀sín, àbí ìwọ tó bá sọ pé ó fẹ́ gbé èèyàn wálẹ̀, àbí tó sọ pé ó fẹ́ ṣe kinní kan, ẹ má máa wò pé bóyá Auto Bola ń pè àwọn kan ní terrorist ni ó gbé wọn wálẹ̀. They are doing that's what they are doing for real. Ìtọ́ ṣe nìyẹn. But ẹ̀yin tó jẹ́ pé ẹ téèyàn bá ti ṣe dáadáa lójú yín, àbí tó sọ pé òun ó ṣe kinní kan, you want to bring it down. All these things also contribute, ó mú ìfàsẹ́yìn bá ìlú orílẹ̀-èdè Nàìjíríà. Nǹkan tí many people ń ṣe Nàìjíríà nìyẹn, tó máa sọ pé ìjọba ò dára, torí pé ìwọ gan, charity wọn ló begin at home. We showing good example? Torí ẹ̀bí tí Bíbélì sọ fún wọn pípẹ́, ó ní ìwọ nìkan ṣoṣo ní a ṣẹ̀ sí, tá a ṣe búburú níwájú rẹ̀. Ìyẹn mi pé gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá dá, à ń dá sí Ọlọ́run ni. We are sin against God. We are doing that thing against God. That's your fellow brother and sister that you are hunting, that your ex tí wọ́n ń gbógun tì yẹn, that your husband tó ò fẹ́ mọ́, àbí ìyàwó tó ò fẹ́ mọ́ yẹn tí wọ́n fẹ́ kó kú yẹn, ìwọ kọ́ ló dá, òun ṣẹ̀ sí Ọlọ́run. Tó bá ṣe nǹkan burúkú fún ẹ yẹn, ó gbé bóyá ó máa gbèrè títí ẹ. By you trying to do another thing, you are also trying to do what? Ìwọ náà tó àyè láti mú ègún wá sórí ayé tiẹ̀ ni. Mo sọ fún yín lónìí, Ọlọ́run nìkan la ṣẹ̀ sí, tá a ṣe búburú níwájú rẹ̀. Èèyàn lórí máa rẹ̀ pé ó ń ṣe sí. No, you are doing it against God. Tó o bá ṣoore fún ènìyàn, ó ń ṣe fún Ọlọ́run. Tó o bá ṣèkà fún ènìyàn, ó ń ṣe sí Ọlọ́run ni, torí gbogbo wa yìí, ara Ọlọ́run la ti jáde. We are the part of ilẹ̀ tẹ́ ẹ rí yẹn, ara Ọlọ́run ló wà. Ṣé ẹ rí òfurufú? Ara Ọlọ́run ló wà. Ọlọ́run tá a rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Atẹ́gùn tó ń fẹ́, ara Ọlọ́run ló wà. Every goddamn thing is in the body of this God. Darkness is from his body. Okay, so whatever you are doing to other human being, fellow your sister, your brother, your ex, your husband, your wife, your ex-wife, your present wife, your anything, you are doing it for God. Okay, you are doing it. You will know how to hunt people. You know how to make people to get mad. You know how to make people to get to cry. You can do anything to make people to miserable. Let me tell you, oh, ṣe anybody, ó ń ṣe ara ẹni, torí pé Ọlọ́run ló ń ṣe é sí. You are doing it against God. Ó lóun nìkan la ṣẹ̀ sí, tá a ṣe búburú níwájú rẹ̀. Òun ni à ń preach láàárọ̀ yìí. Èmi ò ní time púpọ̀, n bá preach ẹ̀ fún yín. Ṣó ti yé yín bẹ́yẹn? Mo dẹ̀rọ̀ yín o, kẹ́ ronúpìwàdà, torí pé tí Ọlọ́run bá dé bá yín nínú situation yẹn, ẹ má jẹ́ ń tàn yín. So tí ẹ bá sì, thank you my brother, tí ẹ bá sì wà nínú, mo rọ̀ yín ní nínú, torí pé mo rọ̀ yín ní lánàá gbà tí mo tún sọ̀rọ̀ tán, mo wá tún wò pé that is me. Wọ́n máa ń ẹlòmíì máa ń bìrì pé bóyá ṣe ni mo yọ̀dẹ̀. Ok, tí mi bá gbọ́n, kí ni mo fẹ́ ṣe? Tí mi ò bá gọ̀, kí ni mo fẹ́ ṣe? Tí Ọlọ́run bá dé ẹlẹ́jọ́, tó bá lọ fẹ́ appeal, kóòtù wo ló fẹ́ gbé lọ? Kò sí. Àwọn nǹkan kan wà tó yẹ pé ẹni tó bá dẹ̀ wò, tó bá lòun hàn tiẹ̀ òun ṣe yẹn, ó fẹ́ rí ìbínú Ọlọ́run. Tí o bá dákẹ́, ṣó ti yé, understand? Tó o bá dákẹ́, ó ní àwọn ìgbà kan tó yẹ pé I only what I do is when I prayed I prayed and prayed and prayed and prayed. Gbogbo àwọn tó disturb mi yẹn, ìmí báyìí máa kọ nígbà tó sùn, máa ní Olúwa, ẹni tó bá máa ń wẹ̀ mímì, ó lọ́ máa jókù. Many people, kì í ṣe pé mo fi ń yọ̀ wọ́n àbí pé mo fi ń sọ pé kíní kan, máa kàn wò nígbà tó bá kàn dákẹ́ tí máa kàn jẹ gbàdúrà tó stage kan, máa kàn wò wípé let me move on. I prayed, máa settle mind mi, because tó bá pray to some level lórí ọ̀ràn cases kan, wàá kàn settle mind yẹ, wàá dẹ̀ wàá forge ahead. O lè má ti gba ẹ̀sìn yẹn gbà tó lójijì lójijì ni Ọlọ́run máa ń ṣe nǹkan gbà tó expect, because Ọlọ́run tó move ó wà ní bá ṣe wà báyìí, but lójijì ó lè fẹ́ move kó fẹ́ ṣe nǹkan kan ní bíbáyìí, kó Ọlọ́run má jẹ́ kí lè wá wó, kó gbogbo foundation ilẹ̀ ilé yẹn, kí gbogbo ẹ̀gbọ́n gbogbogbogbogbò kó jí ṣèkè, kó bẹ̀ẹ̀ sí ń wó, kó bẹ̀ẹ̀ sí ń ṣe bákan, because ó tún fẹ́ fara ẹ̀ wọ̀n pé I am there, I'm everywhere, you understand? Mo gbàdúrà pé ní ìgbà tí Ọlọ́run bá fẹ́ fara wọ̀n pé òun wà nípa tèmi, kó fi àánú wọ̀n fún mi ní, kó fi agbára wọ̀n fún àwọn ọ̀tá pé òun ni alágbára. Bẹ́ẹ̀ ni, kó fi àánú wọ̀n fún mi, torí pé Ọlọ́run tó bá dìde, a máa ní Olúwa dìde. Tí Ọlọ́run bá dìde, you yourself, you will be shaking. Tí Ọlọ́run bá dìde ní situation yẹn, ìwọ fúnra rẹ o ò lè dúró. Ọlọ́run ò dìde ní gbogbo nǹkan ṣe silence. Ṣó ti yẹ yín mẹ́yẹn? Tí Ọlọ́run bá fẹ́ dìde, bó bá béèrè fún ìdìde Ọlọ́run, tí o bá béèrè fún ìdìde nínú ilé bàbá ẹ, èmi béèrè fún ìdìde. In fact, nítorí Ọlọ́run bá tún ṣe ń gbà mí, wàá tún máa wò pé wàá tún regret ń gbà mí pé nítara ni o, pé Ọlọ́run, ṣé mo bẹ̀yìn tó tó yìí ni? Tó bá béèrè fún nǹkan lọ́wọ́ Ọlọ́run, tó Ọlọ́run bá fẹ́ dìde, tó bá fẹ́ ṣe báyìí, because ó ti tóbi jù, ó tóbi gan, ó tóbi jù. Nobody, ìlú kan ò lè stand here. Ìdìde Ọlọ́run ní ìṣẹ́jú kan, ìlú kan ṣoṣo, tọ́lọ́run bá dìde ní àánú, ìlú kan ṣoṣo ò lè stand here, kò lè gbé àánú ẹ̀ tán ní ìlú kan. Gbogbo Nàìjíríà kò lè gbà torí ẹ̀. Tó bá dìde, it distribute those blessings all over the world lẹ́ẹ̀kan náà. Àwọn èèyàn tó ń gba blessing lọ́wọ́lọ́wọ́ báyìí, ó dìde fún wọn fún àánú. Àwọn kan tó ń gba judgement tí wọ́n ń kú lọ́wọ́lọ́wọ́, millions of people are dying bá a ṣe ń sọ̀rọ̀ báyìí. Wọ́n dìde. Ọlọ́run they is too powerful. Remember, people don't know the gravity of the power and the greatness of his power. They don't know that this God we just call. Akànfẹ́nu bẹ́lẹ́tẹ̀ tẹ̀. Ọlọ́run ni, Ọlọ́run ni. People don't know him. They don't know him. When you know God, you know that he's powerful. Àwọn míì máa pè pé ẹni yẹn ọ̀dẹ̀ máa ní ẹjẹ́ àṣẹ báyìí fún ẹ, gígí ló fẹ́ ṣe. Let me tell you, ṣé gbogbo nǹkan tí ẹ ń gbé, tẹ́ ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ yẹn, do you know what God have for you next one, ní next minute? Ṣé o mọ nǹkan tọ́lọ́run ní fún ẹ? Ṣé o mọ nǹkan tọ́lọ́run, mọ ibi tọ́lọ́run gbé ẹ lọ? Ṣé o máa mọ̀ bóyá o máa wà láyé àbò máa kú? Ọlọ́run ò ní jẹ́ akú báyìí la ṣe ń bẹ̀ ẹ́. Yóò mọ̀ pé o máa dọlọ́rọ̀ àbò máa dòlòṣì ní the next minute? Ṣé o mọ̀ pé o máa da aláìsàn àbí mọ́tò máa gbá ẹ ní the next minute? Mọ́tò ò ní gbá wa. I'm telling you the reality right now. Whatever you are doing yẹn, Ọlọ́run ló ń ṣe sí o. O ò ṣe sí èèyàn o. Ẹni yẹn ló ń nà. Anybody tó nà mí, má jẹ́ ń tàn yín. You do it, ó dùn mí lára, ṣùgbọ́n you know my spirit that is on. You are doing it for God. The moment you beat me, the moment you beat somebody tó dùn yẹn, rántí pé èèyàn kọ́ ló ń ṣe fún o. Rántí pé Ọlọ́run ló ń ṣe fún o. Rántí pé o tó o bá èèyàn tó ń nà yẹn, èèyàn tó ń pọ́n lójú yẹn, èèyàn tó fara ní yẹn, rántí pé ara Ọlọ́run ló ti jáde wá. Rántí pé ara Ọlọ́run náà ni o. Ẹ̀mí tó wà láyé yìí, ara Ọlọ́run ló wà. Gbogbo àwa tá wà láyé yìí, ara Ọlọ́run ni. Ẹ máa rí pé nígbà tí èèyàn bá kú, tó bá fẹ́ fi ayé sílẹ̀, àwọn èèyàn tó ní wọ́n, wọ́n máa hàn, but Ọlọ́run ló ní everybody. You get me? Kò mú Ọlọ́run torí ẹ̀ ni kò sunkún péyàn kú, kò sunkún péyàn wà láyé, kò dín lọ́wọ́, kò reduce ẹ̀, kò sọ́dọ̀ alágbára, kò sọ́dọ̀ aláìlágbára. Ó sò tóbi. Ǹjẹ́ ẹ̀yin mọ Ọlọ́run yẹn? Ẹ mọ bó ṣe tó ni? Tó o kàn ń ṣe ayé bó ṣe wù ẹ́, tó o fẹ́ fira ẹ síbi tọ́lọ́run ò fi ẹ́ sí, tó o fẹ́ máa pèrè lọ́lọ́run. Are you God? Ó ní gbogbo, ó ní ìwọ nìkan la ṣẹ̀ sí, tá a ṣe búburú níwájú rẹ̀. Ó ní ká lè dá wa láre nígbà tí wọ́n bá ń ṣe ìdájọ́. Yẹn mi pé everybody are coming to judgment. Let me tell you, ó dùn fún ẹ lénìí, kò mí pé bóyá you are going to. Ó lè jẹ́ iṣẹ́ tó o ṣe lánàá, ìbéèrè tó o béèrè lánàá ló ń jẹ lénìí. Kí ló ṣe lénìí tó máa gbà lọ́la? What are you doing right now that tó o máa gbà ní ọ̀la? Thank you. Kí ló ń ṣe lónìí tó máa gbà lọ́la? Kí ló ń ṣe lónìí tó máa gbà lọ́la? Kí ló ń ṣe lónìí? Ó ń ṣe lónìí, ó ń ṣe fún ọjọ́ ọ̀la ẹni. N tó ṣe lánàá yẹn, ó máa gbà lénìí. N tó bá ṣe lọ́la, tó ṣe lénìí, ó máa gbà lọ́la. Tó bá tún ṣe lọ́la, tó bá di ọ̀túnla, wàá tún gbà lọ́túnla. Kí lẹ̀ ń ṣe? Ó ní ta, ó ní ẹ̀yin nìkan ni mo ṣẹ̀ sí. Dáfídì mọ̀, ó lẹ́yìn nìkan nígbà tó ṣe gbogbo àwọn ẹ̀ṣẹ̀ yẹn. Ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ tó ṣe jù, bóyá ńgbà tó gba ìyàwó Ùráyà, Tó rán lọ sójú ogun. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Àwọn ẹ̀ṣẹ̀ tí Dáfídì ṣẹ̀, ṣó ti yé? Ó ní ẹ̀yin nìkan ni mo ṣẹ̀ sí Ọlọ́run, tí mo ṣe búburú níwájú rẹ̀. Ó lọ síwájú Ọlọ́run, ó ní kó dáríjì. Tọ́lọ́run yẹn mọ̀ nǹkan tí Dáfídì ṣe, kò ní padà sínú ẹ̀ṣẹ̀ yẹn mọ́ o. Bẹ́ẹ̀ ni, when you repent from your sin today, you know what? Don't go back to that same sin. Don't go back there, and don't be planning sin before you commit it, okay? Má máa rò pé o fẹ́, ẹlòmíì máa rò pé let me kúkú máa use my life the way it is, let me kúkú máa gbádùn láyé yìí, kóun bá lè lọ jẹ̀yà lọ́run. Tọ́lọ́run bá sọ pé òkè bó ti wá ṣe èrò yẹn, mo lè má rò bẹ́ẹ̀ fún ẹ, kó wá mú ẹ nígbà tó bá di ọjọ́ ogbó ẹ, kó wá bẹ̀rẹ̀ sí í fi ojú ẹ gbolẹ̀ gbolẹ̀ gbolẹ̀, how will you feel? Torí bẹ́ẹ̀, ṣe nǹkan tó máa mú kí Ọlọ́run má dé pẹ̀lú ìbínú fún ọ lónìí. Ronúkúwàdà, torí ẹ̀ ní ọjọ́ àánú lọ́jọ́ tòní. Bẹ́ẹ̀ ni, ẹ ronúkúwàdà, nítorí pé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Wọ́n náà ti ń sọ pé ó ti kù sí dẹ̀dẹ̀ tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ ni, ẹlòmíì tó kúkú nísìn tó ń lọ kúrò láyé báyìí, ó ti kù sí dẹ̀dẹ̀ fúngbà tó ń sọ lánàá. Wọ́n ní ó kù sí dẹ̀dẹ̀, kò mọ̀ á ní wọ́n ti ń sọ tipẹ́, ó dẹ̀ kúrò láyé lónìí. Are you getting me? You don't know what God have for you. Ọlọ́run ò ní jẹ́ ká kú lọ́mọdé. Ọlọ́run á fún wa ní ẹ̀mí gígùn àti àlàáfíà. Ṣó ti yé yín? So, but at the same time, tá a bá ń béèrè fún all those things, we must not hunt others. We must know that whatever hunt, whatever evil you are doing to that fellow brother and sister, you are doing it to daddy, you are doing it to, I call him daddy, that's heavenly father, because bàbá tayé tèmi ni ó ti kú. Bẹ́ẹ̀ ni, ó ti kú. So òun ni daddy, bàbá original father tí ò kú rí, tí ò sì lè kú láéláé. Rántí pé gbogbo ohun tó bá ṣe fún ọmọ òkú ọ̀run tí bàbá tayé ẹ̀ ti kú, rántí pé òun ṣe fún Ọlọ́run. Bàbá tayé ẹ̀ bá tiẹ̀ wà, kágbára ẹ̀ má ka ẹ̀, kíyà tayé ẹ̀ wà, kí ipò okun wọn má ka ẹ̀. Rántí pé òun ṣe fún Ọlọ́run. Rántí pé Ọlọ́run ló ń nà o. Rántí pé Ọlọ́run ló ń bájà. Rántí pé Ọlọ́run ló ń fi ló fẹ́ fìyà jẹ. Ǹjọ́ possible láti fìyà jẹ Ọlọ́run? Ṣùgbọ́n ó ń tọ́jú ìyà. Ó sọ fún Ọlọ́run pé bí mo ṣe fẹ́ ìyà síre lórí àwọn ọmọ mi, lórí ayé ara mi, bó ṣe nǹkan tó ń ṣe yẹn, that's what you are doing. That is what you are doing. So repent today. Ó ní ẹ̀yin nìkan ni mo ṣẹ̀ tí mo ṣe búburú níwájú rẹ̀, ká lè dá wa láre nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀, kí ara wa kó lè mọ̀ nígbà tí wọ́n bá ń ṣe ìdájọ́. Ìyẹn mi pé God is still going to judge everybody. Kí ló máa bá ní ọwọ́ rẹ̀? Ó ní kó ronúkúwàdà lónìí, torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Má ṣe burúkú mọ́, àní má ṣe burúkú mọ́. Tọmọ nìkejì ẹ̀ tó bá ta, wà ní kó lọ bàjẹ́ ni. Tí wọ́n bá rí eléyìí, wà ní kó kú ni. Tó bá rí eléyìí, wà ní kó ṣe ni. Tó bá rí eléyìí, wà ní kó wálẹ̀ ni. Tó bá rí eléyìí, wà ní inú ẹ̀ ò dùn sí. And your own, you want to make it, you want to succeed in life, you want to alone, you want to enjoy. Is it possible? Ìbùkún ayé yìí, ayọ̀ ayé yìí, ọlá ayé yìí kò ń ṣe fún tẹnìkan. Ọlọ́run tóbi tó bẹ́ẹ̀ gẹ́ẹ́. Bẹ́ẹ̀ ni, ó tóbi tí gbogbo ayé àti ọ̀run tí ò fi kún ọwọ́ rẹ̀, kẹ́ lè mọ how mighty it is. Wọ́n ní ayé àti ọ̀run abẹ́ ẹ̀ka rí ni. Ó ní ayé àti ọ̀run ó tóbi, bó ṣe tóbi tó kò kún ọwọ́ Ọlọ́run. Ọba tó kó ayé sí ọwọ́ rẹ̀ tí kò kún, ìyẹn mi pé ọwọ́ rẹ̀ tóbi gan. Bẹ́ẹ̀ ni, ọwọ́ rẹ̀ tóbi. Ọwọ́ ẹni tó tóbi bẹ́ẹ̀, tó dá gbogbo, tó ń yọ gbogbo ayé yìí lára rẹ̀, tó yọ gbogbo weapon, gbogbo tó ń fi gbogbo èèyàn tó ti kú àti èèyàn tó wà àti ilẹ̀ àti òkè àti sánmọ̀, wọ́n yọ lára rẹ̀. Bẹ́ẹ̀ ni kò sì tán. Ó ní kò sẹ́ni tó lè fojú ara rẹ̀ mi, because it's too big, you can't just imagine. Ọjọ́ tó bá dé, tó bá rí ẹni tó bá ti face to face, ó lọ nìyẹn, because it's too big for you to hold with your eyes, to see with your naked eyes. Ó ò lè rí pẹ̀lú ojú rẹ̀. Bẹ́ẹ̀ ni òun wọ́n ṣe sọ pé ó tóbi, ọ̀run ò gbà, ayé ò gbà. Ó tóbi, ó tún sọ ẹ̀dí kékeré débi pé ó tún kó wọnú ènìyàn nígbà táwọn èèyàn bá fẹ́ kì í, nígbà tí Jésù wá, bí bọ́rọ̀ Ọlọ́run ṣe sọ fún wa ní o. You understand me? Nítorí pé ẹ jẹ́ ká ronúkúwàdà lónìí. Bẹ́ẹ̀ ni, ó ní ìrònúkúwàdà kò mà sí mọ́ nínú ìsà òkú ara. Ẹ jẹ́ ká ronú òòlò ní ká tú ọ̀nà wa ṣe, tú ọ̀nà rẹ ṣe, tú ṣe. Ayé yìí ni olọ́kọ, ayé ló mọ. Oní ìyàwó, ayé ló mọ. Oní owó, ayé ló mọ. Oní ẹbí, ayé ló mọ. Oní òkìkí, ayé ló mọ. O ò lẹ́bí, ayé ló mọ. Oní ará, ayé ló mọ. O ò lára, ayé ló mọ. O bímọ, ayé ló mọ. O ò bímọ, ayé ló mọ. Ah, ronúkúwàdà lónìí. Bẹ́ẹ̀ ni, torí pé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Bẹ́ẹ̀ ni, o ò mọjọ́ tí ó dé, ó ń bọ̀ kankan ni ó wí. Ó lérè mi ń bẹ pẹ̀lú mi láti san fún oníkàlùkù ẹbí iṣẹ́ ọwọ́ rẹ̀. Wẹ̀ wá ní àwẹ̀ mọ́ ní ọ̀rọ̀ tó sọ lónìí. Ó ní kó Ọlọ́run kó dárí àìṣedéédé wa jì wá, ó ní kó ṣàánú fún wa. Bẹ́ẹ̀ ni, ó ti béèrè, ó ti ṣe fún ẹ. Ǹjẹ́ ẹni tó béèrè lọ́wọ́ rẹ̀, ǹjẹ́ ó ṣe fún? Ó lóun fẹ́ ọkàn rẹ, ó lóun fẹ́ kó o ṣe dáadáa fún ènìyàn, ó lóun kò fẹ́ kó o dájú, ó lóun ò fẹ́ kó o máa pa ènìyàn lẹ́kún, ó lóun ò fẹ́ kó o máa da àwọn èèyàn láàmú, ó lóun fẹ́ kó o jẹ́ tèmi. Ǹjẹ́ ìwọ ṣe? Ó ṣe ohun tó fẹ́ o. Ǹjẹ́ ìwọ ṣe ohun tó fẹ́? Ó ní o fẹ́ owó, ó fún ẹ. Ó lóun fẹ́ òkìkí, ó fún ẹ. Wọ́n lóun fẹ́ ọmọ, ó fún ẹ. Wọ́n lóun fẹ́ lè, ó fún ẹ. Wọ́n ní ǹjẹ́ ìwọ ṣe nǹkan tó fẹ́? Ó kàn ní pé kó kàn máa.
Máa ṣe dáadáa ni. Kó jẹ́ kí ọkàn rẹ kó mọ́, kó yé máa pọ ọmọ ọlọ́mọ lẹ́kún, kó yé máa ba ayé aláyé jẹ́, kó yé máa dí àwọn ènìyàn lọ́wọ́, kó yé máa fẹnu bà tèèyàn jẹ́, kó yé máa fẹnu pa ènìyàn. I'm telling you, àwọn èèyàn kan ẹ wọ́n ní ẹ bóyá fẹnu ẹ̀mí Auto Bola yẹn ó bá èèyàn kan jẹ́ lánàá nígbà tí mo sọ. Let me tell you, ní táwọn èèyàn ṣe fún mi ni mo sọ. Táwọn èèyàn bá ti group pọ̀, tó ń bá ń bully ẹ̀, tó ń attack ẹ̀, tó ń attack ẹ̀, terrorist ni. Tí bá pè ní terrorist, don't count that one as a sin. Òun gbọ́, terrorist ni. Òun gbọ́rọ̀ mi. Wọ́n dẹ̀ sọ fún gbogbo yín náà pé ẹ yéé ṣe bẹ́ẹ̀ mọ́, kò dáa. Wọ́n tún wá sọ fún yín pé ẹlòmíì tún wá sọ pé gbogbo nǹkan tó sọ nípa gbogbo àwọn olórin yẹn, ní tó ń ṣe fún mi ni mo sọ. Ìyẹn ò ń ṣẹ̀ṣẹ̀, wọ́n ṣe fún mi ni mo sọ. Ìyẹn ò ń ṣe pé bóyá ẹ mo ṣẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wá ń judge, tẹ́ ń fojú tó big, tẹ́ ń fojú celebrate wò wọ́n, tẹ́ ẹ wá ń dẹ̀ mí lẹ́bi pé wọ́n mo ní right, wọ́n ní right láti ṣèkà fún mi. Ẹ̀yin lẹ́lẹ́ṣẹ̀. Wọ́n ní kẹ́ ronúkúwàdà lónìí, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ọlọ́run ò sọ fẹ́mi náà pé mi ò ṣẹ̀ o, torí gbogbo wa ló ní ẹlẹ́ṣẹ̀. Ó ní ta bá ń sàmẹ̀ṣẹ̀, oníta ló lè dúró. Ó ní tó bá bo ẹ̀ṣẹ̀ rẹ mọ́lẹ̀, olóòní ṣe rere. Ó ní ṣùgbọ́n tó bá jẹ́wọ́, lèmi jẹ́ alágbára láti dáríjì ọ́. Ó ní kẹ́ ronúkúwàdà. Èmi àti ẹ̀yin ni, kò ń ṣe ẹ̀yin nìkan. Ó ní gbogbo wa ká ronúkúwàdà, ká ṣe kíni? Ẹ jẹ́ ká ronúkúwàdà, torí ronúkúwàdà ò sí nínú ìsà òkú. Ẹ jẹ́ ká ronú lónìí. Ṣòtìyé? Stop hunting people, stop doing people, disturbing, bringing people down. Stop jealousy. Appreciate what God gave to you. Gbà gbabi tí o bá wà. Ò ń gbọ́rọ̀ mi? Torí pé tó o bá tiẹ̀ ga gan, tó o bá lọ́n bá fún ẹ ní àwọn nǹkan tó o ní lè maintain, it can disturb you, it can break you, it can destroy you, it can disturb you not to get to heaven. Okay, so gbabi tó o wà lónìí, move on. As you always advise me as well, as always advise me pé move on. Of course I move on, and that's why you see me pray. At times I don't hold my grudge. I mean, I don't hold my tears when I'm even praying. I pray it, I go move on, I do many things. There's nothing I can do by my power. I can do all things through Christ who strengthens me. And if you know that this is good for me, when I pray, it bring them to pass. You understand me? So release yourself to God. Don't hunt people. Don't disturb people. Don't disturb people. Don't destroy them because of them. You want to collect things from them. You want to be me. Àwọn èèyàn kan ní àwọn kan ní ọjọ́ tí Àyìndé bá mingle pẹ̀lú mi, mo kàn wá wí pé ṣèbọ́ Ọlọ́run ni, Ọlọ́run wà lókè. Ṣé mo mọ Ọlọ́run? Ṣé tí ò bá mingle pẹ̀lú mi, ṣé ẹlòmíì ò lè mingle pẹ̀lú mi ni? I mingle with my God. Me, God mingle with me. My daughter is there. Another people, I go out, I see a lot of people want to mingle. I want to, both kini, you understand me? So ẹ jọ̀ọ́, ẹ ronúkúwàdà. Ẹni yẹn náà kàn fẹ́ sọ̀rọ̀ ni, just to haunt me, just to talk me down, just to bring me down, just to bring some memory back to me. No, don't do that. It's not good. Wọ́n ní kí n sọ fún yín, èmi náà ń sọ fúnra mi lónìí, torí màá sọ fọlọ́run bá mi sọ̀rọ̀, kó o sì báwọn èèyàn sọ̀rọ̀ bákan náà. Kò ń ṣe kò yọ ẹni tó ń sọ sílẹ̀, kò yọ ọmọdé sílẹ̀, kò yọ speaker orí Facebook sílẹ̀. Ó ní kẹ́ ronúkúwàdà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Stop it. N tó ń ṣe ni gbogbo ohun tẹ́ ẹ bá ṣe ní kọ̀kọ̀ àti ní gbangba, ẹ rántí pé Ọlọ́run lẹ̀ ń ṣe sí, ó sì kéré rẹ̀. Tẹ́ bá sì ṣe nǹkan fún Ọlọ́run, dájúdájú ó máa san fún yín. Bẹ́ẹ̀ ni, tó bá ṣe fún arábìnrin yẹn, Ọlọ́run ló ṣe fún. Ó ti sọ, Jésù náà sọ, ó nígbà tí mo wà nínú ọgbà ẹ̀wọ̀n, níjẹ́ lọ wò mí, jẹ́ wá wò mí. Ìgbà tí mi ò ráṣọ wò, níjẹ́ fún mi láṣọ. Ìgbà tí mi ń pa mí, ṣe fún mi lóúnjẹ. Ìgbà tí mo mi òtútù mú, ṣe faṣọ inú. Ó dẹ̀ bèrè wọ́n nígbà wo ni ó tó bá ti ṣe fún arákùnrin àbárábìnrin yẹn, ó ló ti ṣe fún mi. Ìyẹn mi pé tó bá ti ṣe nǹkan kan fún ọmọbìnrin yẹn, tó ṣe fún ọmọkùnrin yẹn, tó ṣe fún ọmọdé yẹn, tó ṣe fún olóòdàgbà yẹn, òun ṣe fún Ọlọ́run tó dàgbà ju gbogbo ayé lọ, tó dàgbà ju gbogbo ènìyàn lọ, tó dàgbà ju gbogbo ọba ayé lọ. Bẹ́ẹ̀ ni. So do whatever you want your children. N tó o fẹ́ kí Ọlọ́run san fún àwọn ọmọ ẹ ní dáradára, n tó o fẹ́ gbà òní kò ṣe fún others. Okay, that is just life. It's love, love of karma ni wọ́n pè é. Gbogbo nǹkan tí mo rí lónìí, èmi rí àwọn a lot of people tó jẹ́ alágbára tó dìde sí mi, because you know what? Èmi wá láti ilé alágbára. Àwọn ilé alágbára tí èmi ti jáde, wọ́n ti kógun ja àwọn ènìyàn tí wọ́n ti fi agbára wọn. Ó tún wá fún mi ní inspiration to preach this thing to people that don't use your power the way you want. Má sọ pé torí pé ẹ wọ́n máa sọ pé ẹ̀san ni, ẹ̀san kìíní yẹn náà. Èmi máa ń gbàdúrà o. Bó jẹ́ pé nínú ilé wọn ẹni àwọn kan wọ́n máa ń sọ pé wọ́n máa ń kú ní sọ́sọ́ àṣọ, èèyàn ò ní tọwọ́ mi kú. Ó ti yẹ yín mẹ́ẹ̀. Mi ò ní sọ fún yàn pé torí nísìnyí báyìí o, ipò torí pé wọ́n ní wọ́n máa ń ṣe kíní kan nínú ilé wọn, kó wá lórí tèmi, kó wá lọ, kò ní bẹ̀rẹ̀, kò ní bẹ̀rẹ̀ lórí tètè, kò ní ṣe lè. Ọlọ́run ò ní lò mí. Simple illustration mi rè pé God will not use me for bad example, because some people are being created for bad example and good example. Okay, good example, he will surely get good result. Bad example will surely get bad result. Nítòótọ́, ìyà iṣẹ́ ilé bàbá mi, Ọlọ́run lè fi jẹ mí lánàá.
Ó lè fi sọ pé àwọn kan lo agbára bàbá bàbá mi náà ti lo agbára lórí àwọn ènìyàn. Ìgbà tí èmi bá wá ṣe kí mo bá ní mo gba Ọlọ́run gbọ́, ní tó bá le jù ń bẹ̀rẹ̀ o. Ìwọ tó o bá sọ pé o gba Ọlọ́run gbọ́, ìyẹn lára ẹ̀ ló ti máa ṣòjù, nítorí pé o ṣe kí ni, ìwọ ti mọ tòótọ́ nísinsìnyí tó dẹ̀ fẹ́ sọ ọ́ di òmìnira. Àwọn èèyàn á fẹ́ lo agbára yẹn lórí ẹ, á dẹ̀ fara wọn, nítorí pé, you know what, because ìwọ ti yàtọ̀ sí wọn. Others yẹn á fara wọn lára wọn, ó lè pa wọ́n. Báwọn ẹbí bàbá ẹ̀ bá pààyàn, wọ́n lè pa wọ́n, kán pa wọ́n gbé. You understand me? So tí ìwọ náà tó bá tún wá lù òwò náà pé ókè o, ẹ̀ṣẹ̀ bàbá ẹ̀ ló ń jẹ, but àwa ni wọ́n lò láti san fún ìwọ náà, wọ́n máa san ẹ̀san tí ìwọ náà ṣe yẹn, wọ́n á san fún àwọn ọmọ ẹ̀. Ẹ̀san ò gbóògùn, ẹ̀san máa ń ké. Torí ẹ̀ lẹ́ni mi ò mọ̀ tó ti dì sílẹ̀ tó ò lè jẹ tán fún ìran 12, ṣùgbọ́n nísìnyí lónìí, o lè bẹ̀bẹ̀ fún Ọlọ́run kó dáríjì ọ, kó ronúkúwàdà, nítorí pé òun nìkan la ṣẹ̀ sí, tá a ṣe búburú níwájú rẹ̀, ká lè dá wa láre nígbà tí àwọn bá ń sọ̀rọ̀, kára wa kó lè mọ̀ ọ́ nígbà tí Ọlọ́run bá ń ṣe ìdájọ́. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ náà ò ní pọ̀ púpọ̀ ju tòní lọ. A ó sọ fọ́lọ́run, ẹ̀mí tó máa ń mú kéèyàn kó kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, Olúwa jọ̀ọ́ wọnú mi. Ẹ̀mí ìrònúkúwàdà ni. When you see yourself as nothing, don't look at your crowd. Don't look at pé 38 ló ń wò mí báyìí. Má máa jọra ẹ lójú pé àwọn èèyàn, mo ti ń sọ̀rọ̀, àwọn èèyàn kọ̀ọ̀kan ti ń dá mi lóhùn, àwọn èèyàn kan náà ti mọ̀ mí. Don't be too proud. Ọlọ́run ló ń ṣe sí. Tó o bá ṣe dáadáa, o ṣe sí Ọlọ́run ni. Tó o bá ṣe burúkú, o ṣe sí Ọlọ́run ni. Tó o bá gbéraga sí ènìyàn, o ń gbéraga sí Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìwọ torí Ọlọ́run ni o lè sọ pé o tẹríba fún. O ò rí ènìyàn tó rí, báwo ló ṣe ń gbéraga? Báwo ló ṣe sọra rẹ di nǹkan tí Ọlọ́run ò pè ọ́ ni? Báwo ló ṣe jọra rẹ lójú tó nígbà ìwọ tó jẹ́ pé tí kú bá dé báyìí, ó máa kàn lanú lẹ̀ ni wọ́n wá gbọ́wọ́ náà máa ń ṣe rí. Ó tán, wọ́n ló tán. Ṣó ti rí gbogbo ẹ̀, gbogbo làgàlà kókò fẹ́, wọ́n ló tán, wọ́n ní ó tán, ó tán. Ẹlòmíà wọ́n bọ̀bọ̀ kan, ó máa ń gbókùgbókù Sunday, gbókùgbókù nígbà yẹn ní Lagos Island. Ó ní bó bá rí àwọn obìnrin tó bá kú báyìí, á gbá wọn nídìí, á máa ṣe wọ́n bá ti ní kó lọ fọ òkú yẹn àbí kó lọ tì wọ́n, kó máa tì wọ́n yàmàyàmá pé kó sì lọ. Ó ti dájú bọ̀bọ̀ yẹn, ó máa ń jáde lọ torí ó máa ti ń ṣe wọ́n ràn wọ́n, so ó máa ń sọ oríṣiríṣi bí tí wọ́n ṣe, you know something, you know. Ayé yìí, ayé lọjà, ọ̀run nílé. Ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ ká ronúkúwàdà. Kí ló ní tẹ́nì kò ní rí? Kí ló ní tó ní fi sílẹ̀? Irọ́ lásán. Ẹ jẹ́ n sọ fún irọ́ lásán. Àwọn èèyàn ti wá, great great people, young young people, great people, wọ́n ti wá tán ti lọ. Ẹ jẹ́ ká ronúkúwàdà. Gbogbo ayé ni rọ́ọ̀nù mọ́. Ìyàwó mi cute, ọkọ mi fine, owó mi pọ̀, ilé mi da, mo ní castle, mo nílé, mo kọ́lé, mo ní mọ́tò, mo ra designer shoe, gbogbo ẹ̀ pátá asán lórí asán ni, ìmúlẹ̀ mo fò. Gbogbo nǹkan ló ní àkókò. Ẹ rántí pé Ọlọ́run lẹ́ ń ṣe sí. Ṣó ń gbọ́ o? Ó bá wù ẹ́ kó bí ẹ nínú, tó bá wù ẹ́ kó mú kó dùn mọ́ ẹ nínú, tó bá wù ẹ́ kó jẹ́ kó ronúkúwàdà. Ronúkúwàdà, ìjọba ọ̀run kù sí dẹ̀rẹ̀, torí gbogbo ohun tó ń ṣe ni. Ìwọ tó wá bú mi tó máa rí pé afẹ́ hàn tẹ̀ lára ẹ̀jẹ̀ àlọ́ba nínú jẹ́ ẹ, bóyá torí ìwọ inú ara ẹ̀ ló ń bàjẹ́, òun ba record ẹ jẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni, òun ba record ẹ jẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Tẹ́mi náà bá dẹ̀ gbàdúrà fún ẹ, Ọlọ́run dẹ̀ ní bá mọ̀ pé Olúwa ẹni ló fẹ́ bà mí nínú jẹ́, Ọlọ́run jọ̀ọ́ bá mi bà òun náà ní jẹ́. Ìjà Ọlọ́run ò dẹ̀ ní san fún ẹ bó ṣe ṣe, kò ní san fún ẹ bó bá ṣe ẹyọ kan, á fún ẹ ní seven fún nǹkan tó ṣe. Kò ní san fún ẹ zálẹ̀ bú nǹkan tó ṣe, á san fún ẹ. Ó dẹ̀ máa wò pé after all kò ní ṣojú ẹ. Àwọn kan wà tó yẹ pé wọ́n ronúkúwàdà nínú ẹ̀ṣẹ̀ wọn, irú àwọn Dáfídì tó kọ ìwé yìí. Ọlọ́run ò jẹ́ kí ẹ̀ṣẹ̀ wọn kó ṣojú wọn, torí pé tó bá jẹ́ kí Dáfídì pẹ́, Ọlọ́run lè dá Dáfídì sí. Ní ayé àtijọ́, wọ́n máa ń pẹ́ láyé bíi Ẹ́nọ́kù, wọ́n lo thousand years. You understand me? Wọ́n dey you spend time, ó lè ṣe náà, kó jẹ́ kó ṣe, kó jẹ́ kó wà láyé, kí gbogbo kí nìyẹn máa ṣẹlẹ̀ lórí ọgbọ́n, kó jẹ́ káwọn kọ́kọ́ ṣẹlẹ̀ lórí tó pé ó wò pé tó bá rí kò ní lè hold ẹ̀. Tó bá rí pain, àwọn tó ti rí pain ni wọ́n mọ̀ pé pain ò kì í ṣe ọ̀rẹ́ ara. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àwọn tó mọ̀ pé kí wọ́n fúnyàn ní pains, á mọ̀ pé kì í ṣe ọ̀rẹ́ ara. But some people are ready to be giving you continuously pains ẹ̀ náà fẹ́ máa rí. Gbogbo gbàdúrà, gbogbo ẹni tó bá lóun fẹ́ máa rí pains tèmi, Ọlọ́run ìjọba mi ìjẹ́ ti abẹ́ ìnira sínú ayé ẹ̀. Ẹni tó bá jẹ́ pé ó wà lórí Facebook yìí àbí níbikíbi káàkiri àgbáyé, tó bá ní pain tèmi lòun fẹ́ máa rí, Ọlọ́run jọ̀ọ́ bá mi fún ní injection pain. Tó bá lòun ò ní ronúkúwàdà, tó bá ronúkúwàdà lónìí, àyè wà láti tọmọlúwàbí ẹ̀ ṣe mọ̀. Wọ́n ní kí n sọ fún yín pé kẹ́ ronúkúwàdà, ṣùgbọ́n tí ò bá ronúkúwàdà, Ọlọ́run kó bá wa fún wọn ní pain. Bẹ́ẹ̀ ni èmi mi ṣe wà yìí, mi ò ní mo fẹ́ máa rí pain èèyàn.
Gbogbo àwọn tó ṣẹ̀ mí pátápátá, kò sí kọ̀ọ̀kan tí mo lè hold pain wọn, because tó ń bá rí pain, kí ló fẹ́ fún mi? Ṣó fẹ́ jọ da nǹkan tó ń fún mi tó ń gbà lọ́wọ́ mi, àbí tó fẹ́ ṣe ó fẹ́ dá padà fún mi pé pain tí mo ti rí sẹ́yìn ni? Kò dá padà fún mi. Torí ẹ̀ mo máa ń wò pé ókè, tó ń bá lọ fún wọn pain sí kó lọ ṣe, ṣé ó fẹ́ dá padà nǹkan tó ti ṣe mí ni? Kò dá padà, ṣùgbọ́n wọ́n ti kọ́ sínú record and it's going to come to pass. So ronúkúwàdà lónìí, mọ ohun tó máa ṣe. Tọ́lọ́run bá fẹ́ sípò, tọ́lọ́run bá fẹ́ tó bá gbé ẹ ga, tọ́lọ́run bá fún ẹ lówó, tọ́lọ́run bá fún ẹ lókìkí, tọ́lọ́run bá fún ẹ léèyàn, tọ́lọ́run bá fún ẹ ní ohunkóhun tó bá wù tó béèrè fún, kò fún ẹ láti fi ba ẹnìkan nínú jẹ́ o. Ó fún ẹ láti ṣe kíni? Láti lè máa fi gbé òun ga náà. Má máa fi ba Ọlọ́run nínú jẹ́. Má máa sọ pé Ọlọ́run pé Ọlọ́run gọ̀. Má máa sọ pé orí Ọlọ́run ò pé. Má máa sọ pé Ọlọ́run kọ́ kò mọ nǹkan tó ń ṣe. Ẹ get me bẹ́yẹn? So má dẹ̀ don't let people believe that God is no longer exist, because ọ̀pọ̀lọpọ̀ ló ṣe nǹkan fún àwọn èèyàn tí Ọlọ́run béèrè, tó jẹ́ pé Ọlọ́run máa máa wò pé tí n bá ní kí n gba ẹ̀san báyìí, gbogbo bíbá máa parẹ́. Ọlọ́run á máa wò, á máa dúró lọ́ra láti bínú. A lot of people náà dẹ̀ tó máa backslide, wọ́n máa wò pé ṣé Ọlọ́run wà? Wọ́n máa doubt nínú ọkàn wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ n sọ fún yín, Ọlọ́run ní mo wà láyé, mo wà láàyè. Bẹ́ẹ̀ ni good news náà nílé ni pé ká ronúpìwàdà, torí pé Ọlọ́run là ń ṣe gbẹ̀ fún. Tó bá gbọ́kọ lọ́kọ, Ọlọ́run ló ṣe fún o. Tó bá gba ìyàwó oníyàwó, Ọlọ́run ló ṣe fún o. Tó bá gba ìbalẹ̀ onílé jẹ́, Ọlọ́run ló ṣe fún o. Tó bá ba òwò lówó jẹ́, Ọlọ́run ló ṣe fún o. Tó bá ń dìde ogun sí ẹlòmíì, Ọlọ́run ló ṣe fún o. Tó bá lọ fẹ́ pọ̀ ọmọlọ́mọ, Ọlọ́run ló ṣe fún o. Tó bá lọ fẹ́ gbalẹ̀ onílé, Ọlọ́run ló ṣe fún o. Tó bá lọ jí nǹkan oníkan, fẹ́ ba nǹkan oníkan jẹ́ torí pé òní rẹ̀, Ọlọ́run ló ṣe fún o. Máa ṣe lọ, Ọlọ́run ló ṣe fún. But èmi sọ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run àti preacher of the gospel and the truth, the truth sayer, I say it's better for you to repent today. Tomorrow may be too late. Come to Jesus, come now, come now and every day. Don't say tomorrow, tomorrow may be too late. If you want to accept Jesus this morning, you want God to forgive you all your sin, you want to repent from those of your evil way, tell God right, just say after me right now, I'm my heavenly Father, I realize I'm a sinner. Forgive me today. Wash me clean. I accept you as my personal Lord and Savior. Save me, save my home, save my soul. Forgive me, wash me clean. Give me the Spirit of God to obey you, to walk without sin, to be dead to sin and be alive for righteousness. Help me, Lord. Read the word of God. Help me, Lord, to obey you. In Jesus' name I pray. Amen. Ẹ dẹ̀ máa sọ fọ́lọ́run ní gbogbo ìgbà when you want to stay on the word of God. Ọ̀rọ̀ Ọlọ́run ni kò kà. Má dẹ̀ kà bíi fun, má kà bíi pé o kàn kà bí àkọ́sórí, má kọ̀ bíi rere, má kọ̀ bíi pé o kàn sọ bíi pé kankan. Kà á bíi pé o fẹ́ mọ̀ nípa Ọlọ́run sí. Kà á pé o fẹ́ ní interpretation. Kà á má kà bíi pé o fẹ́ ṣe antagonize Ọlọ́run àbò fẹ́ dojú ìjà kọ Ọlọ́run. Ọlọ́run ò pé méjì o, ìkan náà ni. Èdè ló yàtọ̀, nítorí ìwà ìkà àwọn ènìyàn náà ló jẹ́ kí Ọlọ́run da èdè ayé rú tí ò fi jẹ́ ìkan náà mọ́ títí di tòní. Ní ọ̀rọ̀ Ọlọ́run gangan kò yé àwọn ènìyàn, fúnra ara Ọlọ́run lọ̀rọ̀ rẹ̀ yé, ó yé kábíyèsí ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run tó lágbára. A dúpẹ́ fún Ọlọ́run lónìí nítorí pé ó lágbára. Mo fẹ́ gbàdúrà fún yín nítorí pé wàásù tòní mi ò ní time púpọ̀, but a time is coming. Ọ̀rọ̀ tí Ọlọ́run ò sọ rí la ní kó sọ lónìí. A dẹ̀ dúpẹ́ pé ó sọ, a dẹ̀ dúpẹ́ pé ó bá yín wí, ó bá mi wí, kó ṣe èyí nìkan, ó bẹ̀ mí náà wí. Bẹ́ẹ̀ ni, nítorí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ màmá mo máa ń gbàdúrà pẹ́pẹ́pẹ́pẹ́ lórí àwọn kankan. Tí bá ti gbàdúrà lórí àwọn kankan tí ò bá ti ṣe, I drop it by the side. Ọdún òní ká gbàdúrà títí aago wa yóò kún àkúnwọ́ sílẹ̀. Bọ̀ kò dẹ̀ sáàdúrà kan tó bá gbà lọ́jọ́ kan tó máa má jẹ́ ntàn yẹn. Tó bá ti jẹ́ pé àdúrà olódodo ni, tó jẹ́ pé lórí òdodo, bẹ́ẹ̀ ni, it surely come to pass. It must surely come to pass. It will never never fail. Kò lè fail láéláé. Ní orúkọ Jésù, Ọlọ́run tó dá ayé àti ọ̀run, mo gbé yín ga láàárọ̀ yìí, mo yìn yín lógo, mo ṣe yín lọ́ba, nítorí pé ẹ̀yin ni ọba tó ju ọba lọ, ẹ̀yin ni ọba tó fọba jẹ. A dúpẹ́ fún ọ̀rọ̀ tẹ́ ti rán sí wa. A dúpẹ́ pé ọ̀rọ̀ yín wọ́n ló rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn ní ara dá. Mo dúpẹ́ pé gbogbo àwọn tó ń ṣàìsàn àìsàn ẹ̀ṣẹ̀ lónìí, mo dúpẹ́ pé ẹ ti mú gbogbo wa ní ara dá. Ọlọ́run, ẹ mà ṣe o, ẹlẹ́dàá iṣẹ́ àṣẹ̀dá ẹ ṣé. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, bẹ̀bẹ̀ fún agbára ẹ̀mí mímọ́, èyí tó máa ń ṣe ìfẹ́ rẹ̀, tó máa ronúkúwàdà, nítorí pé ó take the grace of God and the Spirit of God to repent from our sin. Ẹ̀mí tó máa ń break èèyàn down for the Spirit of God to take over. Ẹ̀mí tó máa ń jẹ́ kí ẹ̀mí mọ́ kó tú ènìyàn mọ́. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè la gbàdúrà fún o, tó máa mú kéèyàn kó di òkú sẹ́yìn, tó máa ń break ẹ̀ṣẹ̀ down nínú ayé ènìyàn. Lórúkọ Jésù, Ọlọ́run gbé sínú wa lónìí, Ọlọ́run rán sí wa. Olúwa, jẹ́ kí agbára náà kó sọ̀kalẹ̀ sínú ayé wa. Gbogbo ipá àti agbára ẹ̀ṣẹ̀, ẹ̀mí tó máa mú kéèyàn kó jọra ẹ̀ lójú, tó máa mú kó máa gbéraga, kó máa ba ẹlòmíràn nínú jẹ́, kó máa ba ayé àwọn ènìyàn jẹ́, kó sì fẹ́ kí tiẹ̀ kó dára, mo gbàdúrà fún gbogbo ẹ̀mí burúkú náà lónìí, iná Ọlọ́run kó jó gbogbo ẹ̀dànù nínú ayé wa. Ọlọ́run gbàkóso ayé wa, fún wa ní ọkàn tuntun, dá àyà tuntun sínú wa, fi ọkàn tuntun wọ̀ wá o, tó máa ń ṣe ìfẹ́ rẹ, tó máa ń bẹ̀rù rẹ. Ọlọ́run jọ̀ọ́, Mo fẹ́ kẹ́rù rẹ máa bà mí ní ọ̀sán àti lóru, ní gbogbo ìgbà. Bàbá, mo fẹ́ máa bẹ̀rù rẹ. Àwọn olólùfẹ́ mi wọ̀nyí tó wà lábẹ́ ohùn mi, bàbá, jẹ́ kó máa bẹ̀rù rẹ. Àwọn ọmọ tó fún mi náà, jẹ́ kó bẹ̀rù rẹ. Kí ilé bàbá mi bẹ̀rù rẹ, kí ilé ìyá mi bẹ̀rù rẹ, káwọn àbúrò àti ẹ̀gbọ́n mi kan bẹ̀rù rẹ. Ẹ̀rù Ọlọ́run jọ̀ọ́, Olúwa jọ̀ọ́ máa bẹ̀rù, jẹ́ kí àwọn ènìyàn mi yìí kán máa bẹ̀rù rẹ, nítorí pé ìbẹ̀rù Ọlọ́run òun náà ni ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Mo gbàdúrà, gbogbo àwọn olólùfẹ́ mi, bàbá, jọ̀ọ́ máa bẹ̀rù rẹ, kán máa bẹ̀rù rẹ. Ẹni tó bá ti ń bẹ̀rù rẹ yóò máa sá fún ẹ̀ṣẹ̀. Ẹni tó bá ti ń rántí rẹ yóò máa fẹ́ ṣe ìfẹ́ rẹ. Ẹni tó bá ti ń bẹ̀rù rẹ yóò máa fẹ́ ṣe ohun tó dára. Ẹni tó bá ti ń bẹ̀rù rẹ yóò máa rántí pé òun yóò fi àyè sílẹ̀ ní ọjọ́ kan. Ẹ̀mí tó ń bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ gbé sínú èmi àtàwọn olólùfẹ́ mi yìí, àti inú ayé àwọn ọmọ mi, àti inú ilé bàbá mi. Rán ìbẹ̀rù rẹ sínú ilé wa. Bàbá, jẹ́ á máa bẹ̀rù rẹ, káwọn ẹbí mi máa bẹ̀rù rẹ, káwọn ọmọ mi máa bẹ̀rù rẹ. Èmi Bọ́lá Fọláṣadé o, Ọlọ́run jọ̀ọ́ jẹ́ máa bẹ̀rù rẹ, káwọn olólùfẹ́ mi wọ̀nyí kán máa bẹ̀rù rẹ. Olúwa, sọ ìbẹ̀rù rẹ kalẹ̀ sórí Facebook yìí o. Ìbẹ̀rù Ọlọ́run òun ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Sọ ìbẹ̀rù rẹ kalẹ̀ káwọn èèyàn lè máa ní ìbẹ̀rù rẹ láti ìsinsìnyí lọ. Bẹ́ẹ̀ ni yóò rí o. Ọ̀run sáyẹ̀nsì. Ọlọ́run, ẹ ṣé tẹ̀ ti gbọ́. Mo bá gbàdúrà ní wákàtí yìí, ẹ̀mí tó máa ń rìn nínú ọ̀nà Olúwa, tó máa ń rìn nínú ìmọ́lẹ̀ Olúwa, lórúkọ Jésù, Olúwa fi fún wa lónìí. Ọlọ́run ṣàánú fún wa. Olúwa mú wa dúró dópin. Má jà ṣubú ara, má jà ṣubú ẹ̀mí. Ṣàánú fún wa. Ní ìkẹyìn, bàbá, jẹ́ ká fìjọba ọ̀run ṣèrè jẹ́. Nígbà tí ẹ bá padà dé o, ohun kò lọ́dọ̀ mi, má jò ó fọ̀ sí mi. Bàbá mi, ṣàánú fún mi. Olúwa mú mi dúró. Gbogbo iṣẹ́ tẹ́ ti lò mí fún láyé, má lò mí lálò pàtì, má lò mí ní àlòtì. Bàbá, lò mí fògo rẹ continuously ni. Fi agbára ẹ̀mí mọ́ tuntun wọ̀ mí, fi ẹ̀mí mọ́ wọnú àwọn ọmọ mi, jẹ́ kí ẹ̀mí mọ́ kó wọnú ilé mi, kó máa jọba lórí platform yìí, kó máa jọba nínú ayé àwọn èèyàn tó gbàdúrà lónìí. Gbogbo ẹni tó bá sì ń ṣàìsàn, èyí tẹ́ṣẹ̀ ti fa àìsàn sínú ayé rẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ àìsàn lónìí, Ọlọ́run wò wọ́n sàn o. Gbogbo ẹni tó ti fi ẹ̀ṣẹ̀, tí ẹ̀ṣẹ̀ ti kó àìsàn bá, lórúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ àìsàn, ó ní kó máa gba ìwòsàn lónìí. Ọlọ́run wò wọ́n sàn. Ọlọ́run wò wọ́n sàn. Bàbá, wò wọ́n sàn. Olúwa wò wọ́n sàn. Wo èmi náà sàn, wo àwọn ọmọ mi sàn, wo ilé mi sàn, wo ìdílé mi sàn, wo àwọn olólùfẹ́ mi sàn. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù agbára wa, àmín. Ẹni tó ń tajà lónìí o, ẹ ó máa tà, ẹ ò ní ṣọ́ọ̀tì. Bẹ́ẹ̀ ni yóò rí o. À ń lọ́nú ayé lónìí, máa bá wa lọ, má jà rìn sọnù. Bí tójú yóò dé, má jẹ́ kẹsẹ̀ wa ọba bẹ̀. Bàbá, jẹ́ alọ́ láyọ̀, ká bọ̀ láyọ̀ àtàlàáfíà. Gbogbo ìpinnu òkùnkùn lórí wa, ọ̀run fagilé. Bàbá mi àti Ọlọ́run, ohun tí ò ní jẹ́ ká lè gbé ọ̀gá, Olúwa má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa o. Mí sí mi, bàbá ẹlẹ́dàá ṣẹ̀dá, gbé mi wọ̀, sọ mí di alágbára. Àṣẹ ọ̀rọ̀, àṣẹ ńlá, àṣẹ tó ń bẹ́ẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run fi sínú mi. Mo fẹ́ di ènìyàn pàtàkì, mo fẹ́ kórè mi ní kó dorí àpèsè. Bàbá, ṣe mí bẹ́ẹ̀ o. Bàbá mi àti Ọlọ́run mi, àwọn ògo tuntun tẹ́ dà sínú mi, àgọ́ tuntun tẹ́ dà sínú ayé mi, bàbá jọ̀ọ́ máa búyọ, bàbá jọ̀ọ́ máa fara wọn. Jẹ́ kó ògo mi máa tuntun, ògo mi máa tuntun, ògo àwọn ọmọ mi máa tuntun, ògo àwọn olólùfẹ́ mi máa tuntun, ẹ máa tuntun. Gbogbo ẹni tó ronú kúwàdà lónìí, ògo yín kó tuntun. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù agbára wa, àmín. May the grace of our Lord Jesus Christ, love of God, fellowship of Holy Spirit be with us now forevermore. Amen. Surely goodness and mercy, success and favor shall follow us all the days of our life. We shall dwell in the house of the Lord forever and ever. Amen. We shall be like a tree planted by the riverside that bring forth in a fruit in a season. Our leaf shall never wither. Whatever we lay our hand shall prosper. The name of the Lord is a strong tower. The righteous run into it, they are saved. Myself, daughter, my people here, and my family, we run into it, we are all safe in Jesus' name. As mountains surrounded Jerusalem, oh God Almighty, please surround our life with the flame, flame sword of fire, with hosts of heaven, with good people that help destiny, with the destiny helpers, with the power of God, with the light of God, with the word of God, both now, O Lord, and forevermore. Amen, amen, amen. In Jesus' name. Seven powerful hallelujah. Hallelujah, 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 hallelujah. Amen, amen. Ìyìn ògo fún Jésù. Thank you, Jesus. Thank you, Father. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ṣàmín tẹ́ wá lónìí o. Ẹ ò ní wá lásán. Ẹ tún pàdé lọ́la lágbára Elédùmarè. Àkókò tí Ọlọ́run bá fẹ́ kó jẹ́ lọ́la náà ló máa jẹ́. Èmi náà, ẹni tó bá ti ní kémi má dé láṣẹ Èdùmàrè, ó ní mi ò ní dé báwo, ṣùgbọ́n ẹni tó bá ti fẹ́ mi tó sì fẹ́ kí n máa wá, bẹ́ẹ̀ ni lórúkọ Jésù, màá máa dé bá yín láyọ̀ àti àlàáfíà ni. Tí Jésù bá fa bíbọ̀ rẹ̀ dé sẹ́yìn, àwọn ò ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀, àní kúkú accident, àní kúkú òjijì, ibi ò ní bá wa, orí tiwa ò sì ní gbàbọ̀dè. Bẹ́ẹ̀ ni yóò rí o. Love you guys. Ẹ jọ̀ọ́, ẹ pè mí o. Olóore mi, pè mí. Aláàánú mi, pè mí o. Nọ́mbà mi ti wà available, ẹ pè mí sórí aago. Nọ́mbà mi wà available. Bẹ́ẹ̀ ni ẹ lè pè mí. Tí ò bá dẹ̀ tí ní nọ́mbà mi, ẹ pè mí sórí Messenger. Ẹ bá mi ra mọ́tò, ẹ bá mi rajà, ẹ bẹ̀ mí níṣẹ́ yẹn. Ẹ jẹ́ kí bẹ́ẹ̀ ni ẹni tó bá ti ó ní ẹ gbàdúrà fún àlàáfíà Jerusalem, ẹni tó bá ti fẹ́ yóò ṣe rere. Ẹni tó bá ti fẹ́ èmi tó nífẹ̀ẹ́ sí mi yóò ṣe rere o, kò ní tẹ́, ogun ò ní jà yín mọ́. Bẹ́ẹ̀ ni ogun ẹ̀yìn ó tán. Ìwọ yé gbógun ti àwọn ènìyàn kan, yé tako oore rẹ mọ́. Tó o bá tako oore àwọn èèyàn, wọ́n máa tako oore rẹ. Bẹ́ẹ̀ ni, it is well. Love you more. I love you too. Ẹ pè mí o tẹ́ bá fẹ́ ra mọ́tò, ẹ fẹ́ ra lé. Bẹ́ẹ̀ ni, Ẹ pè mí o, ẹ raṣọ lọ́wọ́ mi. Ìwọ sister yẹn tó olówó fẹ́ raṣọ lánàá, má gbàgbé kó send owó náà fún mi lẹ́ni o. God bless you o. Ayé yóò ní bàjẹ́. Ẹjọ́ o, ẹjọ́ o, ẹ dá sí tọlọ́run. Bẹ́ẹ̀ ni, ẹ bá dẹ̀ fẹ́ fún mi lówó náà, kò sẹ́ni bọ̀ tó yìí fún mi lówó. Nígbà tí sister kan pè mí jọ́ kan, wọ́n ní kí n fi ra data lórí prayer yẹn. Wọ́n ní they like the prayer, pé torí prayer yẹn pé àwọn like ẹ̀ gan. Ẹnìkan náà pè mí, yes, wọ́n pè mí jọ́ kan fún mi. So anybody náà tó bá fẹ́ tẹ̀mọ̀ pé tá a bá ṣà ní ṣọ́ọ̀ṣì, a máa sọ pé ẹ dáwó gbá o. Kì í ṣe pé mo yọ̀lẹ́ ṣáà rí pè mí náà. Àṣà ta ló bá fẹ́ wá sí Canada tó fẹ́ yọ̀lẹ́? Kò sẹ́ni tó fẹ́ là ní Canada àti Amẹ́ríkà tó máa yọ̀lẹ́. Kò lè yọ̀lẹ́. Bó ta ló fẹ́ fi jọ àtàwọn ẹgbẹ́ ò lè yọ̀lẹ́. Òtútù bá mú jù bẹ́ẹ̀ lọ. Ẹ pè mí o, ẹ pè mí. PayPal mi wà available, Western Union, mo lè cash. Ẹ ṣàánú fún ẹni tó bá ti ṣàánú òun náà, dandan máa ráàánú gbà. Ṣó ti yé yín mẹ́yìn? Ẹ mo dẹ̀ ń lo strength mi nísìnyí. Ẹni lóru àná, mo pẹ́ kí n tó sùn bí ọwọ́ 11 to 12 I prayed and mo dẹ̀ máa tún jáde. Tó bá pé mo máa wà nílé sí, tó pé mi ò ní jáde, tó pé mi ò ní jáde, mo lè sọ pé okay, o ti máa jí lóru yẹn. Mo jí lóru, mo kàn pray for some hour, mo dẹ̀ sùn. So mo kàn ní kí n relax. Mi ì sùn gan náà, but mo kàn relax because I'm going out, I have to go out. So contribute to my success as well. God will progress, I mean, will make you will give you progress on anything you do. Ẹ máa lé lọ́dún yẹn, ò ní dín lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó bá ti ń bless me, those who are bless me, buy car, send me message, I get money from you, ẹ ó máa lé lórúkọ Jésù, ẹ ò ní dín láéláé lórúkọ Jésù. Ẹ̀yin tẹ̀lé fẹ́ ṣe tí ẹ tí ní, Ọlọ́run á bá mi fún yín. Ẹ ò ní tẹ́ o, ẹ ò ní wówó tí ojú owó ní pọ́n yín, kò ní pọ́n èmi náà. Èmi náà máa ya orílẹ̀-èdè. Èmi ò ń ṣe beggar o, no, but I use my time, I use my energy, I use, and also gbogbo ẹni tó bá ti ṣiṣẹ́ Olúwa, people need to bless them. Iṣẹ́ Olúwa ni mò ń ṣe yìí o. Ojú yín ó lè má jẹ ọjà yín lójú o. Iṣẹ́ Olúwa ni mò ń ṣe. Bẹ́ẹ̀ ni, pure iṣẹ́ Olúwa, pure iṣẹ́ Olúwa. Mi ò lọ lé oníṣègùn, lọ lé babaláwo. Àdúrà àti ààwẹ̀ àti ìṣòro òun nìkan náà ni. Bẹ́ẹ̀ ni, mi ò dẹ̀ mójú ẹlòmíì tí mo mọ̀ rí, tí mo wà lábẹ́ ṣáàtì. Many people tí mo pray fún, kì í ṣe bóyá wọ́n tán mọ́ mi, kì í ṣe bóyá ẹbí mi nìkan mo ń gbàdúrà fún, àbí mo gbàdúrà fún gbogbo ara mi nìkan. Everybody ni. I speak of people also, you understand? I speak what is not good. Nǹkan táwọn èèyàn míì bá ṣe, mi ò ṣe é torí pé mo hate wọn láti sọ pé kán má bò bá bọ̀ káwọn ayé èèyàn mẹ́rin náà tó ń bá mi tó bá correct wọn for their life not to be spoiled. When you preach the truth, for you not to get into trouble ni. Bye bye for now. Love you guys.